Ètò yìí.
Kọ́dìrì Hamzat ni.
Ọ̀rẹ́ mi, tẹ́tí lẹ́kọ̀ọ́.
Ṣètò ọ̀rọ̀ tó ń lọ.
Ọ̀rẹ́ mi, tẹ́tí lẹ́kọ̀ọ́.
Ṣètò ọ̀rọ̀ tó ń lọ. Ètò tó pàrònú rẹ ni. Ètò ọ̀rọ̀ tó ń lọ. Ètò tó pàrònú rẹ ni. Ètò ọ̀rọ̀ tó ń lọ. Ètò tó peléke ò tó kà màmá tó kọ́ni lọ́gbọ́n.
Ètò kan ti dóde.
Ètò ọ̀rọ̀ tó ń lọ.
Ètò kan ti dóde.
Ètò ọ̀rọ̀ tó ń lọ.
Ta la tọ́kùn ètò yìí?
Kọ́dìrì Hamzat ni.
Ta la tọ́kùn ètò yìí?
Kọ́dìrì Hamzat ni.
Ìwọ ọ̀rẹ́ mi, tẹ́tí lẹ́kọ̀ọ́.
Ṣètò ọ̀rọ̀ tó ń lọ.
Ọ̀rẹ́ mi, tẹ́tí lẹ́kọ̀ọ́.
Ṣètò ọ̀rọ̀ tó ń lọ. Ètò tó pàrònú rẹ ni. Ètò ọ̀rọ̀ tó ń lọ. Ètò tó pàrònú rẹ ni. Ètò ọ̀rọ̀ tó ń lọ. Ètò tó peléke ò tó kà màmá tó kọ́ni lọ́gbọ́n.
Kọ́dìrì Hamzat mi o, alákànní mi ò ṣe. Ọlọ́run ló gbé ẹ̀ sí ipò yìí o, ló fi ẹ̀ hàn láwùjọ. Owó Ọlọ́run ló gbé ẹ̀ sí ipò yìí, ló fi ẹ̀ hàn láwùjọ. Ọlọ́run tó fi ẹ̀ hàn Kọ́dìrì mi o, kò ní fi ẹ̀ hàn láhàn báwo sá mi o. Ọ̀rẹ́ mi tó bá fẹ́ gbé tó àpá, ètò tó kọ́ ní lọ́gbọ̀n àtòyé, ètò ọ̀rọ̀ tó ń lọ ni kó máa gbọ́ o lẹ́nu Kọ́dìrì Hamzat alákànní mi. Kọ́dìrì Hamzat kò pẹ́ láyé. Kọ́dìrì, ayé tí ń gbádùn ẹ, àmì kíwọ náà gbádùn ara ẹ. Mo láyé tí ń gbádùn ẹ o, kíwọ náà gbádùn ara ẹ. Kíkú má pa ẹ́ rèwerèwe Kọ́dìrì, ìwọ náà àtàlàgbà nílé ayé ń bí. Ẹni tọ́lọ́run bá fi rán ó yàtọ̀ sáwọ́ ṣé o. Ọlọ́run fi rán Kọ́dìrì mi Hamzat Àkànní òun máa pè nípa ká sọ̀rọ̀ tó mọ́yán lórí ọ̀rọ̀ àgbọ̀ fi kọ́gbọ́n, ọ̀rọ̀ tó máyẹ̀ ní ìtò tó mú rójú, ọ̀rọ̀ tó múnú létò tó mú rójú, ọ̀rọ̀ tó mú ìlú tó mú rójú o. Ẹnu Kọ́dìrì Hamzat lẹ́ ó ti gbọ́. Kọ́dìrì Hamzat lọ́lọ́run fi rán Kọ́dìrì Hamzat.
Ah, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o, ayé gbẹ̀ngbẹ̀.
Alhaji.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Alhamdulilayi.
Ah, Alfa Ismaila.
Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Alfa Ismaila.
Èmi ni.
Ẹ kú ọjọ́ mẹ́ta.
Àwa nìyẹn o.
Ìgbà mọ̀kànlẹ̀ tí mo land, ìgbà alẹ́ àná tí mo dé, ìwọ pé inú òjò mo dé sí, ẹ rí pójú alẹ́ àná lágbára.
Ọwọ́ ẹ̀rọ ló bá dé.
Ah, òjò yẹn wá pọ̀.
Ọwọ́ ẹ̀rọ náà la mọ̀ pé.
Inú òjò yẹn tí mo dé sí lálẹ́, ó dùn mí pé ah, àsìkò òjò ni mo wá rìn sí lọ́wọ́ alẹ́ ìtorí Ọlọ́run. Tó a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wáyé gbẹ̀ngbẹ̀. A kí gbogbo àwọn olólùfẹ́ wa pé wọ́n kú ọjọ́ méjì jọ mẹ́ta o.
Àkíwá.
A mọ̀ pé tilẹ̀ ń tọ́lọ́hún, àwọn olólùfẹ́ wa wọ́n máa ti mísì wa, àmọ́ tí a bá ń parọ́ tara wa jẹ ló ṣẹ́kù, àwa náà mísì wọn. In fact, mo lè sọ fún wọn pé àwa gan mísì wọn ju bọ́n ṣe mísì wa lọ. Nítorí náà, a kì í pé ẹ káàbọ̀ sí orí àkọ́tún ètò yín, ètò wa eléyìí tá a pè ní Current Affairs. Ayé gbẹ̀ngbẹ̀ lẹ́ni, ẹ kí àwọn ará lè ní o.
Bẹ́ẹ̀.
Ẹ̀yin mo fẹ́ kẹ́ kọ́kọ́ kí àwọn ará lè káwa lè tẹ̀wájú lórí ètò yẹn.
Ṣé ká kí àwọn alẹ́ àbí ká kọ́kọ́ kí n kọ́kọ́ sọ tí ń dùn mí lọ́kàn báyìí?
Ah, ẹ ṣe rí.
Ká kọ́kọ́ kí ara lé.
Ayé gbẹ̀ngbẹ̀ ń bọ̀ nà ó sì àárọ̀ Monday, ṣé nǹkan kan tó ń dùn yín lọ́kàn báyìí?
Àwọn yóò dùn nǹkan máa ń dùn mí lọ́kàn.
Ìgbà tí ìsìlẹ̀ mo sinmi fún yín pé nǹkan ń dùn yín lọ́kàn, mo tún dé báyìí náà ń gbígbóná fẹlifẹli, nǹkan tó ń dùn yín lọ́kàn lẹ́ tó gbé kó mi lójú.
Ẹ̀yin tẹ́ ẹ sá lọ fún kẹ́ padà wá kò sí.
Ọ̀dà kẹ́ tó kí àwọn aráalé ẹ̀sán tí ń bẹ lọ́kàn yín káàró ó fúyẹ́, káwọn aráalé ó sì bá wa dáa kánmẹ́ tó bá jẹ̀bi.
Ọ̀yẹ́ kì í ṣe pé ọ̀rọ̀ ẹbí àbí kò sẹ́bi ń bẹ̀.
Ok, ọ̀rọ̀ yẹn ṣe pé bọ́yá nìkan jẹ̀bi.
Ẹbí ẹ̀yin lè padà jẹ̀bi.
Ọ̀dà ẹ̀jẹ̀ abo lójú kí ni ń dùn yìí? So query tó ti wà nílẹ̀ fún mi báyìí.
Ẹ query wà nílẹ̀ látàrí pé pé kó mọ̀ jẹ́ pé mò ń jẹ́ olórí àwọn sàbí lásán.
Ipò tí yín nù, ipò yín nù.
Lórúkọ gbogbo àwa sàbí.
Ẹ fẹ́ fún mi ní nǹkan.
Àwa fẹ́ béèrè, a fẹ́ béèrè ni.
Ok, ẹ ní ìbéèrè fún mi ni.
Ìbéèrè.
Ṣé yọ yọ owó?
Àyò yọ̀wò nínú ìdáhùn yín náà láti mọ̀ bóyá yọ yọ̀wò.
Ẹ jẹ́ wọ́n bójú sílẹ̀ kí n lè máa mọ̀ pé.
Ìbéèrè wa náà ni pé tí kí ni a ti ń dúró pẹ́ jù ni àbí kí ló dé tá à ń dúró pẹ́ jù, Aláàjì?
Tá à ń dúró pẹ́ jù, níbo ni, ibo la ti ń dúró?
Mo ti rí pé bóyá ilẹ̀ jẹ̀bi.
Ẹ náà ni.
Bóyá wà.
Èmi náà sì ń dúró.
Kí ló dé tí à ń dúró pẹ́ jù?
Fún ta ni, ta là ń dúró fún?
Àbí kí nìdí tí a fi ń dúró pẹ́ jù títí di àkókò yìí?
Láti ṣe kíni?
Lórí ọ̀rọ̀ anniversary wa náà ni.
Ah, pípẹ́ ok, ọ̀rọ̀ tẹ ṣé n tó jẹ́ ń pẹ́ lẹ fẹ́ rí fàásì?
Kì í ṣe tó jẹ́ kẹ́ ẹ pẹ́ dé, kí ló dé tá à ń dúró pẹ́? Ẹ pé tẹ́ ẹ bá pẹ́ dé tá à ń gbọ́ ẹ positive news.
Bẹ́ẹ̀ ni.
Àwọn ẹ̀pẹ́ tó mọ yẹn pẹ́ dé rèé.
Ok, ṣé n tí ó dún tí ó fà tá a fi ń pẹ́?
Tó tá a fi ń pẹ́ látàrí pé alákọ̀ọ́kọ́, October 3 la ṣe ètò.
Ó ti súnmọ́. Gbogbo ètò October adẹ̀gbọ́dọ̀ ti ṣe sẹ́yìn.
Báwo lọ̀rọ̀ olórin ṣe jẹ́ àti ìgbọ́n kankan Bóyá ó ti seal o.
Ìyẹn jẹ́ yọkan. Àbí kò tí ì síìlì.
Bóyá kò tí ì Seal o, ìyẹn di ní.
Ìní ọ̀rọ̀ hall.
Hall wa tá a fẹ́ lò, ariwo là ń pa ẹ́ pé hall o, àti mú date o.
Bẹ́ẹ̀ ni.
Bí ẹ sì mọ rules and regulations wọn ní hall.
Pàápàá ní Ghana bí.
Wọ́n sọ wípé kẹsàn 70% sílẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Wọn ní ẹsán gbà tí olùbá kú, tí ìnáwó bá kọ̀sẹ̀ kan o.
Rárá.
Tí a bá lọ sanwó ní ìsìn, bó bá ti lọ mú date olùmọ̀ wa lọ́wọ́ àti ìgbọ̀n kankan látàrí pé olómúbèrè jáde pé kí ló dé tá a fi ń dúró pẹ́.
Ẹ wá gbọ́, tí n bá ti dáhùn ìbéèrè tí yín, ṣé ẹ mọ̀ pé eré àtẹ èèyàn fún èmi òun náà lẹ́bi mi léèrè?
Àwa sàbí.
Ẹ̀yin náà mo ń sọ, ṣé ẹ pa ti pín iṣẹ́ lórí show yẹn?
Ayin o.
Ṣé ẹ mọ̀ pé aspect tó kan èmi lẹ́ ń bi mí léèrè?
Ayin o.
Èmi náà padà bí ti ń jọ́ tó bá wá sí mi lọ́kàn o.
Dáa dáhùn.
Ẹ jẹ́ kọ́kọ́ mú níbi tí ẹ sọ dílé lẹ́ẹ̀kejì nípa ti hall yẹn. Ẹ jẹ́ fi kinní kan hàn yín káwọn èèyàn lè rí i pé ṣe rí hall tá a fẹ́ lò gangan gangan gangan, hall tá a fẹ́ lò gangan.
Ẹ rí i pé òun yóò lò òkè.
Mo rí pé òun yẹn wà ńlẹ̀, ṣùgbọ́n mo mọ̀ pé èmi yóò gbójú mi sórí òkè wọn ní tẹ́ máa ń kọ́ yẹn. Ibẹ̀ la máa padà sí later.
Ìrànlọ́wọ́ yóò wá wá fẹ́ mọ̀ bóyá ìrànlọ́wọ́ ti wá wá àbí ò tí wá.
Ìrànlọ́wọ́ ò tí ì dé.
Káwọn mọ̀ tá a tún dojú àdúrà kọ.
Àdúrà kọ ọ̀dà. Ẹ jẹ́ ẹ ti béèrè nípa àwọn olórin tí mo lọ fún Nàìjíríà.
Bẹ́ẹ̀ ni.
Ẹ dẹ̀ béèrè nípa hall.
Bẹ́ẹ̀.
Ṣe ráwọn nǹkan méjì tó le jù nínú ìnáwó wa náà nìyẹn. Instrument tá a máa gbà kò lè tó hall àtolórin. Àwọn pósítà, àwọn nǹkan míì tá a máa ṣe kò lè tó hall àtolórin. Bẹ́ẹ̀ tí mo fẹ́ fi kankan àwọn èèyàn set up hall tá a fẹ́ lò gangan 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 gangan, wọ́n dìídì invite mi pé kí n wá. Wọ́n dẹ̀ take time wọn torí pa sọ pé all white party ni. Wọ́n wá ní káwọn staff wọn, wọ́n ní kán tó hall yẹn, kán tó chair yẹn, kán jẹ́ kí n rí set up tán fẹ́ lò fún wa gangan gangan, the same venue tá fẹ́ lò. Ẹ̀ òun la fi hàn àwọn èèyàn yẹn. Hall yẹn làwọn èèyàn ń, òun ni wọ́n ń wò yẹn. Wọ́n pé wọ́n máa wò lórí Wọ́n máa wò lórí, èyí tẹ́ bá ti lórí YouTube, ẹ máa rí nǹkan tí Tí à ń ṣàlàyé yẹn.
Ẹ̀yin tí ẹ bá padà lórí YouTube. À ń sọ.
Hall yẹn gangan gangan gangan, hall yẹn nìyẹn. Hall yẹn òun làwọn èèyàn ń, òun ni wọ́n ń wò yẹn. Hall yẹn lẹ́rí tí ó ń lọ yẹn. Hall yẹn lẹ̀ ń wò yẹn. Tẹ́ bá ti lórí YouTube, ẹ máa rí. So set up yẹn gangan, ibẹ̀ yẹn gangan gangan gangan, ibi tá a fẹ́ lò òun lẹ ti wò yẹn. Hall yẹn gangan, ibi tá a fẹ́ lò gangan gan, mo tún ti ń tún display.
Hall yẹn gangan òun nìyẹn, ibi tá a fẹ́ lò gangan òun nìyẹn, òun làwọn yẹn ti ń wò yẹn. So now, ayé gbẹ̀ngbẹ̀, nípa ti hall, wọ́n béèrè fún 70%, a ti san 30% fún wọn. Nípa ti hall yẹn, a ti san, mo ti san, ẹ jẹ́ ń lo bẹ́ẹ̀ yẹn pé mo ti san 30%. Kí ló fà tó fi rí bẹ́ẹ̀ ni pé ẹnìkan béèrè question yẹn rí, wọ́n láwọn tó ti máa ń bá wa sponsor program yẹn tẹ́lẹ̀ ńkọ́ láwọn ìgbà tá a máa ń ṣe. Mo wá ṣàlàyé fún ẹ pé láwọn ìgbà tá a máa ń ṣe, èmi ni mo máa ń sponsor ẹ̀ fúnra mi. Ẹ̀yìn pé gbogbo àwọn fans wa tá a jọ wà ń sìn àti ìmọ̀ wọn nígbà tí a ṣe kàn yìí. Mo ní so èmi nìkan ni mo máa ń, tá a bá sọ pé a fẹ́ káwọn èèyàn support wa because event yẹn tóbi, ọdún yìí ló máa jẹ́ ìgbà àkọ́kọ́ téèyàn bá support wa tá a ní gbàgbé pé ọdún táwọn èèyàn kọ́kọ́ support wa ní Yorùbá Image International Award ọdún yìí ni. So nípa ti hall, àti san 30%, wọ́n sì béèrè the remaining 40% tó fi máa pé 70. Ṣùgbọ́n nípa ti déètì yẹn àti sílẹ̀, wọ́n dẹ̀ ní ká mọ̀ yẹ àdéhùn ṣe pé àwọn máa ń lò lórí àdéhùn ní bíbá Ṣùgbọ́n nípa tàwọn olórin tí mo bá lọ sí Nàìjíríà yìí gbẹ̀ngbẹ̀, ọ̀rọ̀ yẹn ò níyànjú o, ọ̀rọ̀ yẹn ò níyànjú o.
Àdéhùn ní Ghana.
Ẹ rí i pé mo pẹ́ gan Nàìjíríà. Kí ló fà á ni pé gbogbo àwọn ibi tá a lérò pé ó yẹ kí tá a bá pè báyìí, tá a pè báyìí, tá a pè báyìí, tá a pè báyìí, gbogbo kíní yẹn fail. Owó tá a fẹ́ san, one, àwọn olórin tó bá ti jẹ́ irú event tó jẹ́ international bẹ́yẹn, wọ́n máa ń gba owó ó kéré tán láti bí 7 to 6 months to the program láti máa ń gbowó sílẹ̀. Àti wá wà lẹ́nu ẹ̀ títí títí ìgbà tí ò ṣe náà fi ní kí n wálé. Lílọ létí mo wá lọ sílé yẹn, níta fẹ́ fọlórin, ó dàbí pé mo ní bíi 25%, ó kù 75%. Àwa ń press button and press button, bọ̀ gbogbo button ta press kò yọ. Ìyẹn ló jẹ́ kí n pẹ́. Ẹlòmíà ní bóyá tó bá dọ̀la, ẹlòmíà ní tó bá dọ̀túnla, ẹlòmíà ní tó bá di kíní, títí tí gbà tọ́jọ́ yẹn lọ tán, a padà rí kíní yẹn yanjú. Ibi tá a wá fi ọ̀rọ̀ sí ni pé mánéjà àwọn olórin wọ́n wá jókòó pẹ̀lú mi pé nígbà mo ní mo fẹ́ padà, wọ́n wá ní báwo la ṣe fẹ́ ṣe. Mo wá jẹ́ kán mọ̀ pé Ọlọ́run tó lọ́jọ́ èní kó bá wa bless matron wa. Mo ní matron padà intervene. Ọjọ́ kan tán pè mí tán ní, ah, mo ṣì wà Nàìjíríà ni. Mo ní kí ló, wọ́n ní kí ló dé? Mo ní, ah, mo ṣì wà stranded síbí, ìta báwa ò tí ì yanjú. Matron wa ní pẹ̀lú gọ́lọ́ àwọn abá wa try. So I believe pé kọ́lọ́n kó jọ kó bá wa bless matron wa, ìyẹn lọ́lí mama. So mo wá promise àwọn olórin pé lágbára Ọlọ́run pé matron wa ti Wọ́n ti intervene.
intervene.
Adẹ̀pẹ́ tí matron bá ti dáwọ́lé, ó máa yọrí sí rere ni. So mo ní kán jẹ́ kí n máa lọ sí Ghana. Wọ́n ṣáà ní pé láàrin bíi ọjọ́ 2 sí 3 kí n tètè ṣe the needful, kí show yẹn máa lọ, torí ẹ̀ mọ̀ ká lè ti mọ̀ pé àwọn náà ń bọ̀ wá ṣeré yẹn fún wa. Tó ibi tá a bá dé tí matron sàpadà sọ nìyẹn, ṣùgbọ́n kókó bẹ́ẹ̀ ni pé àríyànjú tí mo fi dé, àìtètè ríyanjú náà ló jẹ́ ń pẹ́.
Ó dáa.
Ṣé mo ti dáhùn béèrè
Ẹ ti dá gbogbo ẹ̀ náà. Àwa padà fi lé Ọlọ́run lọ́wọ́ náà ni.
Ah, àbí?
Àti matron wa o, àtàwọn yòókù tó ń gbọ́ wa tí àmọ́ ibi tí afẹ́fẹ́ tó ń fẹ́ dé, Àwa fi wọlé Ọlọ́run lọ́wọ́ pé matron wa, lágbára Ọlọ́run, gbogbo ọ̀nà, gbogbo ibikíbi, gbogbo agbára tí ẹ bá ṣá láti bá wa dá sí ètò yìí, Ọlọ́run á bá wa ràn yín lọ́wọ́, torí pé Ọlọ́run bá ní olùrànlọ́wọ́ tó ràn ẹ̀dá lọ́wọ́.
tó fẹ́ dé. Ọlọ́run á bá wa ràn yín lọ́wọ́.
Ọlọ́run bá yóò bá ràn yín lọ́wọ́.
Á bá wa ràn yín lọ́wọ́. Àmín.
Ibi tí ẹ ti ń gbé tẹ́lẹ̀ tí ò ní lára, ilé ìtẹ̀fẹ́ bá ẹgbẹ́ lára Àti gbogbo ẹ̀yin màmá wa, bàbá pátápátá, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tí ẹ fẹ́ bá wa dá sí i, Ọlọ́run bá òkè yóò gbà fún yín ní gbogbo ọ̀nà tẹ́ bá fẹ́ bá wa dá sí ètò yìí.
Ọlọ́run ò ní jẹ́ kó ní yín lára. Ṣó yẹn tóbi díẹ̀ o. Àmín. Torí pé lẹ́yìn ṣó yìí àti ìmọ̀ọ́dún ta tó máa ṣerú ẹ̀ o.
Ojú òní tí yín o, torí pé ọ̀pọ̀lọpọ̀ ló máa ń gbé ìrànlọ́wọ́ wá síbi tá àti ẹ̀ mọ̀ rí, tó jẹ́ pé ẹ̀yin tẹ̀ ń gbọ́ wa náà ni ẹ máa ń bá wa dá sí tá a fi ń ràn àwọn èèyàn lọ́wọ́. Ó ti wá dórí tiwa náà báyìí o.
Bẹ́ẹ̀ni.
Ojú òní tiwa láti lè gbórúkọ iṣẹ́ wa ga náà ni.
Àmín, àmín. Àmín.
Ẹ bá wa dá sí lágbára Ọlọ́run bá òkè, ẹ ní dẹ́ni àwátì o.
Àmín o.
Ẹ ṣeun.
Ẹ jẹ́ á lo ìpolówó wa.
Bẹ́ẹ̀ni.
Kẹ́ ẹ tó kí àwọn èèyàn, ìpolówó yẹn, tìpolówó yẹn, tí ṣó wa yẹn, ẹ jẹ́ á ta sórí atẹ́gùn, à ń padà bọ̀.
Ayọ̀.
Ẹ̀yin èèyàn, ẹ wá o, ẹ bá wa mú jójó.
Bí bàbá ní amúni ọ̀la là á mú ẹnìkan ìpè kò rán ọmọ yọ. Iléeṣẹ́ QH Radio ló ń ṣe bẹ̀bẹ̀ lọ́dún yìí o. Two in one celebration. Àjọ̀dún ọdún 5 tá a ti dá QH Radio sílẹ̀ pẹ̀lú Yorùbá Image International Award 2026. Gbogbo ẹ̀yin ọ̀tọ̀kùlú ìlú là ń pè láti wá bá wa ṣàjọyọ̀ ọdún 5 tá a ti dá QH Radio sílẹ̀ pẹ̀lú fífi àmì ẹ̀yẹ Yorùbá International Award dá àwọn èèyàn kànrìnkànrìn jàǹkànjàǹkàn lọ́lá lọ́jọ́ náà. Ó ti máa loud jù. All in white party. Jákèjádò àgbáláyé làwọn èèyàn jàǹkànjàǹkàn ti ń bọ̀ wá sórílẹ̀-èdè Ghana láti wá bá Alhaji Quadri Hamzat ṣe àjọyọ̀ lọ́jọ́ 3 oṣù kẹwàá ọdún 2026 tá a wà yìí. Ó máa milẹ̀ tìtì. Bẹ́ẹ̀ ni Alhaji Taye Currency Ọ̀kanlọ́mọ nìbàdàn, Ògo Ìbàdàn, Bàbá Honourable lolórin wa lọ́jọ́ náà. Bẹ́ẹ̀ ti ṣe mọ̀, ó máa gbé wa débẹ̀ pẹ̀lú energy àti zigi.
Wèrè la fi ń wo wèrè.
Ẹ má gbàgbé o, ọjọ́ 3 oṣù kẹwàá ọdún 2026 yìí ló máa wáyé ní Accra City Hotel tó wà ní Tudu. Aṣọ white ní gbogbo èèyàn máa wọ̀ lálẹ́ ọjọ́ náà nítorí pé all white party ni. Orin, ẹ̀fẹ̀, ijó, síá rẹpẹtẹ, gbogbo wa lajọ máa jayé rúra lálẹ́ ọjọ́ náà, gbà bẹ́ẹ̀. Fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́, ẹ pè +233 554 151659, +233 554 151659. Two in one celebration. Ha ha! Ó máa milẹ̀ tìtì tìtì tìtì.
Wèrè la fi ń wo wèrè.
Tó ayé gbẹ̀ngbẹ̀, ẹ kí àwọn ará ilé báyìí.
A kí gbogbo lé pé.
Ó yìí mọ̀ ti lò kìí ṣe òsì. Ohun lẹ̀lẹ́ lù, ohun àbòsí lẹ̀ lù tẹ́lẹ̀.
Ọ̀tọ̀ọ̀tọ̀ láàyè.
Ìwé lọ́fà yìí.
Tá a bá fi òun lẹ̀ kí àwọn ará ilé, á jẹ́ pé a sí lórí ètò nù.
Ebo ní ètò lẹ ti bí mi béèrè.
Tí tá a fi béèrè náà ni pé ẹ ti ṣàlàyé fún wa ní ara tó ṣe yá gágá díẹ̀.
Díẹ̀.
Kì í ṣe púpọ̀, ara yá gágá díẹ̀, torí pé àti nígbàgbọ́ díẹ̀.
Bẹ́ẹ̀ ni, kọ́lọ́n kó bá wa ṣe.
Àti ìgbàgbọ́ wa pọ̀ lọ́dọ̀ lọ́lẹ̀ màmá, àwa nígbàgbọ́ díẹ̀ lọ́dọ̀ àwọn tí wọ́n ń gbọ́ wa náà.
Kọ́lọ́n bá wa ṣe, Kó bá wa ràn wọ́n lọ́wọ́.
Ọlọ́run lè ṣe. A kí gbogbo lé pé àkójọ mẹ́ta kó àsìkò yìí.
Àwa nìyẹn.
A kú oṣù tuntun.
Àwa tún nìyẹn.
A kú palẹ̀mọ́ ọdún iléyá.
Àwa tún nìyẹn.
Iléyá ti dé, iléyá ti dé o, iléyá ti dé, iléyá ti dé o, báríkàdé sálà,
ẹ kú ọdún. Orin tẹ́ ẹ kọ yìí, orin àwọn ayé ìgbà tá à ń kiri mọ́ẹ́mọ́ ni. Ẹ ìwé yìí sọ̀rọ̀ lójú yín.
Ó ní wọ́n fi ń já rántí pé iléyá ti ń bọ̀.
Bàbá yẹn.
Táwọn ti ń polówó
Àwọn bàbá olórin jọ orin tí wọ́n ṣe tìgá tìgẹ́ tìdígẹ́ dìgẹ́ dìgẹ́.
Kò sí ló ń bẹ. A kí wa pé a kú ọjọ́ tó ní ọjọ́ ajé.
A dúpẹ́.
A kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pé ẹ ó tó jọ mẹ́ta tó ti dé o, a tún ti gbèdé bá a ṣe máa ń gbèdé. A kí wa lẹ́ẹ̀kan sí pé a kú ọjọ́ tó ní matron wa kí yín o, ìyá ẹgbẹ́ wa, ojú òní tí yín.
Àmín.
Epo yóò ní dìbàjẹ́ láṣẹ Èdùmàrè.
Àmín, àmín.
A kí gbogbo ẹ̀yin bàbá wa, ẹ̀yin màmá wa o, gbogbo ibi kí ibi tí afẹ́fẹ́ tó máa ń fẹ́ dé, a kí wa pé ẹ káàsán o látàpá àbí a tún ti padà Ọ̀sán làwà bí.
Ìyẹn lápá bí ọba jọ̀sán. Ibi ọba já àárọ̀.
Àárọ̀.
Àná káàárọ̀.
Ẹgbẹ́ bá dóoru.
Bá jóoru, ọkọ̀ òru.
jẹ́ Bójú bá ti rọ̀ nbẹ ẹkú
Òjò rọ̀ bí lálẹ́ àná, inú òjò mo dé sí.
A kí wa pé àkó àsìkò yá tún ti dé sórí ètò yín, ètò wa, ètò current affairs, bí wọn lágbàjú lórúkọ tèmi tí ògbé mọ̀ sí ayé bọ̀bọ̀. Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí.
Tó ẹ̀yin ará lé, bó ṣe jẹ́ òun náà lẹ́gbọ́ tí ayé gbẹ̀ngbẹ̀ ti kì í yẹn. A kí ìyá ẹgbẹ́ wa o, our one and only matron, ìyá ẹgbẹ́ QH Radio nílé lóko àti lẹ́yìn odi. Akí Ginger, akí Precious, akí Queen, akí Angeli QH Radio.
Bẹ́ẹ̀ ni o.
Akí màmá tó jẹ́ màmá olóyè rẹpẹtẹ, akí ìyá rere. Àwa kí ọba obìnrin, Àrẹ̀mọlẹ́kún of QH Radio.
Bẹ́ẹ̀ ni.
Lágbára Ọlọ́run, ojú a máa rọ́dún, gbogbo ìgbà la máa rí yín bá, ojú òde ní tì í. Akílọ́lé màmá, káàbọ̀ sórí ètò yìí lẹ́ẹ̀kan sí pé ẹ káàbọ̀ sí abala àkọ́kọ́ nínú ètò wa. Lágbára Ọlọ́run, ojú òní tì yín mà. Bákan náà la kí senior prophetess Mama J ìpè wọn káàbọ̀ sí orí ètò.
A kí wọn bọ̀ sórí ètò.
Senior prophetess Mama J, àkí ìyáàfin Monique Akínpẹ̀lú, yeye àtúnyẹ̀ṣe of QH Radio, àkí wọn káàbọ̀ sórí ètò ilẹ̀ kan sí.
A kí wọn,
Bákan náà la kí Alájà Daudu, ìyá àdínní wa láti Amẹ́ríkà. Ẹ káàbọ̀ sí orí ètò bákan náà. Adẹ̀kí Mr Moses D1 láti France, pẹ̀ káàbọ̀. Mr Ọpẹ́yẹmí láti Spain, ìyẹn láti Real Madrid, ẹ káàbọ̀ sí orí ètò bákan náà. Bákan náà la kí Jagun, ìyẹn Mr Seun látàgègè, àwọn náà ti wọlé. Ẹ Jagun Látàgègè, Mr Seun Adèkí, ẹlẹ́gbọ́n àgbà o.
A kí wọn.
Mr Ayékòótọ́, ọmọ jagun láti Libya, àwọn náà ti wọlé sí orí ìlà.
A kí wọn káàbọ̀.
A kí gbogbo yín pé ẹ káàbọ̀ sórí ètò ilé ẹ̀kan sí o. Abala àkọ́kọ́ òun náà ni àpè eléyìí.
Lórí ètò.
Adèkí Alájàbùnmi àti ìyá àwọn boys, a kí i pé ẹ káàbọ̀ sí orí ètò.
A kí wọn káàbọ̀.
Àti Yétúndé láti Badagry, àti rọwọ́ yín pé ẹ ti wọlé sórí ètò, a kí i pé káàbọ̀.
A kí wọn.
Tó ká tó gbìnàyà, ká fẹsẹ̀ kan délé iṣẹ́ OEA. Ẹ má gbàgbé, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, pé bá a ti máa ń sọ fún yín, gbogbo àwọn tó ń lo product wọn ni wọ́n ń gbé kùndùsì fún wọn pé gbogbo àwọn product iléeṣẹ́ OEA, ó máa ń ṣiṣẹ́ o. Ìdí nìyẹn tí aláṣẹ àtolùdarí iléeṣẹ́ OEA tí wọ́n fi ní ká máa kí gbogbo ẹ̀yin èèyàn ìpẹ́ kú ọjọ́ mẹ́ta o. Wọ́n wá ní ká sọ fún yín pé gbogbo nǹkan tó bá dàbí àìsàn tàbí àrùn tó bá ń bẹ nínú ara yín, ẹ má bò mọ́lé, ẹ máa ra gbogbo àwọn product. Ẹ rí i pé nínú ìpolówó wọn, oríṣiríṣi àwọn product òun ni wọ́n ṣàlàyé síbẹ̀. Ẹ̀yin lẹ wá mọ apá ibi tó kọ sẹ́yìn àti irú nǹkan tí ó ń ṣe yín. Ṣùgbọ́n kókó tó wà ń bẹ̀ ni pé anything tó bá ń ṣe yín, ẹ lọ́ mọ́ ra gbogbo àwọn product tó ń jáde láti iléeṣẹ́ OEA. Ẹ já gbọ́ polówó wọn, lẹ́yìn ìgbà yẹn ká tẹ̀síwájú. Ẹ kú kalẹ̀.
OEA herbs and shrub spices. OEA. Gbangba gidigba la dúró fún ìlera tó péye.
Bẹ́ẹ̀ ni o, àlàáfíà ló ṣe é ṣayé, àìsàn ò ṣe é lò gbà. OEA herbs and shrub spices ní iléeṣẹ́ tó kájú ẹ̀ nínú ká ṣe gbòógì oríṣiríṣi tó ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, kòkòrò inú ẹ̀jẹ̀, inú rírun, ẹ̀yìn dídùn, ìdákọ́lẹ̀, kọkùnrin ó ṣe ṣàkọni, kóbìnrin ó ṣe nǹkan oṣù nírọ̀rùn, fibroid, oyún ìju, stroke, rọpárọsẹ̀, hypertension, ẹ̀jẹ̀ ríru, diabetes, gonorrhea, cancer, rheumatism, typhoid fever, karama yunni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn egbògi tó ń jáde láti iléeṣẹ́ OEA herbs and shrub spices ló kájú ẹ̀. Ìwọ náà kàn sí iléeṣẹ́ OEA herbs and shrub spices lónìí kó gbà kó jura wọn lọ. Wọ́n wà ní OEA compound, along Old Ondo Benin Express Road, ládojúkọ Bina Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State. Ẹ tún lè pè wọ́n sórí 09159579685 tàbí kẹ́ WhatsApp wọn sórí 08186536480. OEA herbs and shrub spices, ìlera rọ. Wọ́n wà ní OEA compound, along Old Ondo Benin Express Road, ládojúkọ Bina Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State. Ẹ tún lè pè wọ́n sórí 09159579685 tàbí kẹ́ WhatsApp wọn sórí 08186536480. OEA herbs and shrub spices, ìlera rẹ ló jẹ wá lógún.
Ìlera gbogbo èèyàn bó ṣe jẹ́ wọ́n lógún náà lẹ ti gbọ́ yẹn o. Iléeṣẹ́ OEA, nọ́mbà tẹ́ fi lè pe àwọn òṣìṣẹ́ ó ti wà ní ìpolówó yẹn, ṣùgbọ́n fẹ́yìn tó bá jẹ́ pé ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ gangan lẹ fẹ́ bá sọ̀rọ̀ láti ṣàlàyé irú nǹkan tó bá ń ṣe yín, nọ́mbà tẹ́ fi lè bá yín tó ní iléeṣẹ́ gangan sọ̀rọ̀ òun lélẹ̀: +34 603 840 850, +34 603 840 850. Ẹ̀gbọ́n, nọ́mbà yẹn lẹ́ẹ̀kan sí: +34 603 840 850. Nọ́mbà yẹn lè fi lè bá wọn sọ̀rọ̀. Ayé gbẹ̀ngbẹ̀.
Alhaji.
Ká kí àwọn èèyàn pé wọ́n tó káàbọ̀ padà sí orí akọ̀tún ètò ọ̀rọ̀ Mohbad. Torí pé mo pàdé àwọn èèyàn kan ní Nàìjíríà, wọ́n sùrù bò mí torí pé wọ́n láǹfààní àti pàdé mi ní ibi tí àwọn èèyàn pọ̀ sí.
Kí a bá wọn campaign.
Ká tiẹ̀ pé campaign kò bá dáa. Wọ́n ní kí ló dé tí àwa náà padà gbowó lẹ́yìn, ìpè ibà wà la sọ pé gbà tí wọ́n bá rí justice la máa tó dákẹ́ ni màá ṣàlàyé fún wọn. Wọ́n náà wá gbọ́ pé Wọ́n náà gbọ́ pé àti jáwọ́.
Alhaji. Kí ló dé tẹ́yìn náà gbowó lẹ́yìn?
Ibẹ̀ ilẹ̀ gbowó wa.
Ẹ̀yin náà sùúrù bò pé kí ló dé tẹ́ gbowó, wọn ni kí ló dé tá a gbowó.
Èyí tá a ni wọ́n lò.
Wọn ní kí ló dé tẹ́ gbowó.
Tá a ni wọ́n lò.
Ẹ wá gbowó.
Mo á ṣàlàyé fún ọ, mo ní àgbowó kankan, mo ní kò sí nǹkan tó jọ tó wó. Mo ní alákọ̀ọ́kọ́, mo ṣàlàyé fún wọn, mo là sọ fún wọn pé tí ìdájọ́ bá jáde, òun la máa tó dákẹ́ lóòótọ́. Mo ní ṣùgbọ́n ọ̀rọ̀ yẹn ti ju bí a ṣe lérò lọ.
Lóòótọ́ la sọ
Àṣà lè gbé Ìyábọ̀ dání káwá mọ́ kúrò níbi ọ̀rọ̀ yẹn mọ́. Ọdún kìíní, àwa rò pé kò ní ju bí oṣù 3 lọ ni.
Ah,
Ọdún kìíní pé, ọdún kejì pé, mo ní pabambari tó tiẹ̀ wá da gbogbo ẹ̀rù pátápátá ojú pé bí bàbá Mohbad ṣe ti fọ́ everybody jẹ́, ìyẹn gan ló weaken agbára.
ọdún kẹta.
Mo ní ká kí bàbá Mohbad wà bá a ṣe jọ wà láti ilẹ̀ tí wọ́n jẹ́yàn gidi tó gbé kinní yẹn lóòótọ́ dání. Mo ní kinní yẹn ò ní dàrú, but Ọ̀tọ̀ ní táwa ń ṣe, ọ̀tọ̀ ní táwọn ń ṣe. So ngbọ́ kálukú dẹ̀ ti yọ ọ̀sẹ̀ tán, kò sáà láká yọ ọ̀sẹ̀ nígbà tá a rí kó kálukú ti yọ ẹsẹ̀ kúrò ńbẹ̀ la ṣe rò páwa náà tó a lè gbé Ìyábọ̀ dání. Wọ́n wá náà fọlọ́ ń bẹ̀ wá. Wọ́n ní kí n wo social media lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Wọ́n láwọn ò mọ reason tí òkú ọmọ náà fi rí bẹ̀ yẹn. Àwọn ò mọ ìdí tó fi wá jẹ́ pé àsọ ọ̀sọ́ tán wà lọ́rọ̀ Mohbad. Wọ́n ní ṣé mi rí pé social media tó ti kún rẹpẹtẹ ọ̀rọ̀ Mohbad yìí, 3 years without justice làwọn èèyàn ń pariwo. Wọ́n náà fọlọ́ ń bẹ̀ wá. Àwọn fẹ́ kí a follow bí ọ̀rọ̀ yẹn tó ṣe ń lọ. Wọ́n nítorí àwọn believe pé analysis tiwa máa ń yé àwọn dáadáa. Wọ́n náà fẹ́ ká fọkàn tẹ̀lé. Ah, olókè tá a bá délé a sọ ayé gbẹ̀ngbẹ̀ kí lè rí sọ̀rọ̀ yẹn. Wọ́n náà fẹ́ ká tún bá wọn tẹ̀lé pé ọ̀rọ̀ tó ti dàrú, pé Mohbad tó ti fún wọn lọ́rùn, àwọn dẹ́ believe nínú ọgbọ́n orí wa.
Ntí èmi ń sọ̀rọ̀ yẹn ni wípé lóòótọ́ àti lódodo la sọ la ṣe pé inú pé ọ̀rọ̀ justice for Mohbad á jọ wà lórí ẹ̀ títí tá a fi gbà Ìdájọ́ ní tá a rò bóyá pé nǹkan bí oṣù 3 àbóṣù 4 ni.
ìdájọ́.
Níbi tí ọ̀rọ̀ wa gbé dó lé lórí báyìí, àwa ti mọ̀ wípé ẹ̀ ń táwọn èèyàn bá fẹ́ la ó ṣe fún wọn. Ìdí táwọn náà dẹ̀ fẹ́ padà pé ká tún padà sórí ọ̀rọ̀ justice for Mohbad náà ni wípé àwọn ò bá bàbá Mohbad ṣe o.
Mohbad yàtọ̀ sáwọn.
Mohbad yàtọ̀ sáwọn. Ikú tó pa Mohbad là ń channel lórí báyìí, torí pé nígbà tí àwọn móhùnmáwòrán tán gbé ìròyìn jáde, tí channel gbé, tí gbogbo wọn gbé, kò sẹ́ni tó sọ pé torí bàbá Mohbad làwọn ṣe ń gbé news jáde.
Bẹ́ẹ̀ ni, ẹ ṣeun. Wọ́n ń sọ gẹ́gẹ́ bí wọ́n ṣe rí ni.
Wọ́n ṣe rí. So pípadà tá a padà pé torí ìfẹ́ àwọn èèyàn La ṣe o.
òun la ṣe o.
So nítorí ẹ̀ káwa kan máa wòrò bóyá pé tí bàbá Mohbad ṣe tí bàbá Mohbad o. Ohun tí bàbá Mohbad bá ṣe tó bá kú díẹ̀ káàtó, a ó sọ níbẹ̀ o.
Bẹ́ẹ̀ ni.
Ohun tí gbogbo bá ṣe tó bá kú díẹ̀ káàtó, a ó sọ.
Tọ́lọ́ bá dẹ̀ nìkan ṣe èyí tó dáa náà á sọ.
tọ́lọ́ bá dẹ̀ ṣe tó dáa náà, a sọ o. Ṣùgbọ́n ọmọ tí wọ́n pa nípa àyà tíjọba ìjọba dẹ̀ ti front ẹ̀ báyìí, àwọn èèyàn dẹ̀ tún pè wá pé àwa ló kù báyìí o.
nípa àyà Wọ́n ní ká bá wọn dá sí i.
A fẹ́ dá sí báyìí.
Ẹ̀ẹ́dẹ̀ tí mo gbogbo ẹ̀yin QH Radio family pé tá a bá ti jọ pa ọgbọ́n pọ̀, ó máa ń mú ìtumọ̀ tó dáadáa ní. Tó ìdí nìyẹn, ẹ jẹ́ kí a jọ máa fi ọkàn bára wa ká lọ.
Gbogbo ẹni tí ẹ ti fọwọ́ lẹ́rọ́ náà tí ẹ kì í dá sétò ìlú mọ́, ẹ pé ọ̀rọ̀
Tó jẹ́ pé ọ̀rọ̀ Mohbad lẹ́yìn like.
Olómúmúláyà yín.
A jẹ́ pé èyí tẹ́ ẹ mọ̀ jẹ àti gbé padà dé báyìí.
àtúntì gbé dé o. Àtúntì gbé mẹ́mẹ́ dé o, tẹ́ ẹ mọ̀ jẹ́ o, àtúntì kiri dé o.
Àtàmọ́ ń bì.
Ẹ̀yin lẹ́ kọ́kọ́ sọ.
Ìpè
Nígbà wọn sọ pé iléyá ti dé.
Ẹ mọ̀kàn fi rán yín létí Pé gbà tí à ń kiri mọ́ínmọ́ín nìyẹn.
Kí lẹ fi rán mi létí? Ṣé mẹ́mẹ́ jáde tàbí ọ̀jáde?
Ọjà.
Ẹja máa bí tó lọ àlàjì.
Ṣe rí, mo fẹ́ play voice kan láti fi ṣe introduction. Ìyẹn la máa kọ́kọ́ gbọ́. Etí wọ́n sọ níbẹ̀ òun ni màá bí pé kí lè rí sí i. Ìyẹn ló máa wá sílẹ̀kùn fún wa tó fi jẹ́ pé láti ọ̀la lọ, àbí ká sọ pé láti ní táwa máa ṣe àyígbẹ̀ngbẹ̀, mostly ní táwa máa ṣe nígbà míì tí ọ̀rọ̀ ètò Mohbad bá wá ní first program, second program lè jẹ́ nǹkan mi. Ojoojúmọ́ a make sure pé à ń touch ọ̀rọ̀ Mohbad. Second program ó máa jẹ́ politics. First program ó máa jẹ́ Mohbad. Ó dẹ̀ jẹ́ pé first ló máa jẹ́ politics kí ti Mohbad wá so.
Ọ̀rọ̀ ló láàmú gbé wa.
A ṣàmì sọ pé ọ̀rọ̀ Mohbad kọ̀ọ̀kan máa wà bẹ́ẹ̀, á dẹ̀ fi ọ̀rọ̀ ìlú kan náà sí. Àmọ́ kó tó di pé a lọ play voice ti Mohbad yẹn, ẹ jẹ́ ká kọ́kọ́ mú ìròyìn kékeré kan. Èyí mọ̀ bọ́yá ẹ gbọ́ nípa ìjínigbé kan tí wọ́n ló ṣẹlẹ̀ nípínlẹ̀ Ọ̀yọ́.
Ah, gbogbo alágbó, gbogbo alágbó.
Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ fúnra rẹ̀, àwọn náà jẹ́rìí pé lóòótọ́ ni wọ́n jí àwọn èèyàn méje gbé lọ ní Ògbómọ̀ṣọ́. Wọ́n ní kódà wọ́n ti pa ọ̀kan nínú wọn báyìí. Gómìnà Ṣèyí Mákindé ló sọ bẹ́ẹ̀. Ìròyìn sọ pé ẹni tí ó jẹ́ gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, Ṣèyí Mákindé, wọ́n ní wọ́n ti ṣe àlàyé pé olùkọ́ méje ni àwọn agbébọn tó kọlu ilé ẹ̀kọ́ méjì ní ọjọ́ Jímọ̀ tó kọjá nílùú Ògbómọ̀ṣọ́, ìpínlẹ̀ Ọ̀yọ́. Wọ́n ní àwọn méje ni wọ́n gbé lọ, bẹ́ẹ̀ ni wọ́n pa ẹnìkan nínú wọn. Ọjọ́ Àìkú tó jẹ́ ọjọ́ Sunday òun ni Mákindé fi òǹkà yìí múlẹ̀ lásìkò tí ó ń bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ lórí bí àwọn agbébọn bí wọ́n ṣe ya wọ àwọn ilé ẹ̀kọ́ méjì ní Ahoro ẹ̀sìn ilé àbí nǹkan ṣá, orúkọ yẹn lè bákan, ṣùgbọ́n kókó tó wà bẹ́ẹ̀ ni pé ìjọba ìbílẹ̀ Oríire.
Oríire local government.
Ibẹ̀ ló ti ṣẹlẹ̀ ní Ògbómọ̀ṣọ́ nípínlẹ̀ Ọ̀yọ́. Wọ́n ní Nípa ti òǹkà àwọn akẹ́kọ̀ọ́ tó wà ní àkàtà àwọn ajínigbé náà báyìí, Ṣèyí Mákindé kò tí ì fìdí ẹ̀ múlẹ̀. Wọ́n kàn fìdí ti àwọn tí ó jólùkọ́, ó ní méje ni wọ́n jí gbé, wọ́n ti pa ìkan bẹ̀. Olùkọ́ tí ó ń kọ́ ẹ̀kọ́ ẹ̀sìn Islam òun ni wọ́n pa lásìkò ìkọlù náà. Gẹ́gẹ́ bí Ṣèyí Mákindé bó ṣe ṣàlàyé, ó ní olùkọ́ tí ó ń kọ́ àwọn akẹ́kọ̀ọ́ nípa ẹ̀kọ́ ẹ̀sìn Islam, ó ní àwọn agbébọn náà pa lásìkò ìkọlù ọ̀hún. Gómìnà sọ pé ọ̀rọ̀ náà ti fojú hàn wípé àwọn ikọ̀ aṣekúpani tí ó sá kúrò lápá àríwá Nàìjíríà látàrí bí àwọn ológun bí wọ́n ṣe ń gbógun tì wọ́n, àwọn ló ń sá wá sí apá ìsàlẹ̀ nílẹ̀ Yorùbá ń bí. Bákan náà ni gómìnà ṣàlàyé pé èèyàn mẹ́fà ní ọwọ́ ti bà bíi afurasí lágbègbè tí ìṣẹ̀lẹ̀ yìí tí ó ti wáyé. Ó ní wọ́n fura sí wọn pé àwọn ni wọ́n ń ta àwọn agbébọn náà lólobó ní àsìkò tó yẹ kán ṣiṣẹ́. Bákan náà ni Mákindé tún sọ pé àwọn mẹ́ta kan náà wọ́n tó wà ní ibi tí ìṣẹ̀lẹ̀ náà tí ó ti ṣẹlẹ̀ pẹ̀lú wọn, tí wọ́n sì jẹ́ pé wọ́n ti mú wọn. Wẹ́ bá a ṣe máa ń gbọ́ sórí nìyẹn. Mákindé sọ pé òun ti ń bá àwọn aláṣẹ sọ̀rọ̀ nípa àwọn ìpín ní gbogbo àwọn ìpínlẹ̀ yòókù lórí àìsí ètò ààbò ilé tó ń peléke sí yìí. Ó ní agbébọn tí wọ́n bá lé ní ibì kan yóò sá sí apá ibòmíràn tí ààbò ibẹ̀ kò ní fẹsẹ̀ múlẹ̀. Ọ̀rọ̀ sáà pọ̀ gánbẹ̀ ayé gbẹ̀ngbẹ̀. Èyí tó ṣe láàánú ni pé ẹni tí Mákindé ni wọ́n pa yẹn, ìyẹn tó yàtọ̀ lára àwọn tó wà ní àkàtà àwọn ajínigbé. Wọ́n fèrò yẹn síta ní àárọ̀ yìí pé wọ́n ti pa ẹnìkan nínú wọn. Kọ́dẹ̀ tó pa ẹni yẹn, ó ní gbogbo àwọn tí wọ́n kó ti ń pariwo pé ìjọba ẹ ṣàánú àwọn, ẹ má jẹ́ kán pa àwọn. Mo á fẹ́ mo ro kinní kan lórí ọ̀rọ̀ yẹn, bóyá mi ò rò dáadáa, ẹ lè sọ fún mi. A ti pariwo ọ̀rọ̀ ètò ààbò títí, àti ìjọba àpapọ̀ tó wà lókè àti ìjọba ìpínlẹ̀, àwọn méjèèjì wọ́n fèlè wa. Tabaníkà sọ̀tọ̀rọ̀ ọ̀rọ̀ ètò ààbò yẹn ó mẹ́hẹ̀, wọ́n rí ṣe lókè, wọ́n rí ṣe ní ìsàlẹ̀. Èmi wá ro kinní kan pé àwọn ìjọba ò tó ṣe ṣe kinní kan, bóyá yẹn tó lè ràn wá lọ́wọ́ níwọ̀n bàgbà tí apá àwọn ò ti ká àwọn ajínigbé. Ṣé ẹ̀dẹ̀gbẹ́ tá ajínigbé bá ti gbé èèyàn, owó ni wọ́n máa ń béèrè, wọ́n á ní káwọn tó tú àwọn èèyàn sílẹ̀. Èmi wá rò pé apá àwọn ò káwọn ajínigbé nìyẹn. Táwọn ajínigbé bá ti gbé àwọn èèyàn, àwọn ò ṣe máa bá wa san owó tí wọ́n bá béèrè, nígbà jẹ́ pé ìjọba ṣáà lówó lọ́wọ́.
Ọ̀pọ̀lọpọ̀ ọmọ bọ́ sínú ajínigbé.
Wọ́n bọ́dọ̀ ajínigbé. Ẹ bó wàhálà ṣe wá fẹ́ ṣe, ó ti sú mi báyìí because abẹ̀ wọn kán bá àwọn ajínigbé, wọn rí wọn mú. Àwa rò pé bẹ́ẹ̀ tí wọ́n bá ti ń béèrè owó pé à wọ́n ti kó èèyàn mẹ́fà, ìjọba ẹ̀ ṣàánú wa, kíjọba dé kàn máa bá wa sanwó yẹn fún wọn.
Ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́ wọ́n sọ di iṣẹ́.
Tó èmi tó jẹ́ sọ pé tí n bá rò dákẹ́ ìjà wí nìyẹn tó rọrọ̀ yẹn ti sú èmi o. Tó àyè gbẹ̀ngbẹ̀ ìyẹn dàbí ẹyọ kan èyí tí mo wá ní mo máa play, tó jẹ́ pé òun ló máa ṣe atọ́nà fún wa láti farabalẹ̀ padà wọ inú ètò tí Mohbad yẹn, òun lélẹ̀. Mo fẹ́ ká jọ gbọ́.
Yomi Yafa. Yomi Yafa.
Ń kí àwa.
Bọ̀ ṣùwà.
Ó kí o wọlé o.
Ó kú iṣẹ́ takuntakun. Ọlọ́run á kún fún ẹ ṣe, Ọlọ́run á kún ẹ lọ́wọ́ sókè. Ọlọ́run wà láì òní pọ́n lágbára Ọlọ́run.
Ọlọ́run àdìjà lásán lọ́wọ́ fún ọ̀ṣun.
Nǹkan tá a kò máa púpọ̀ máa ṣẹlẹ̀ ní pé new dimension ní kẹ́ ẹ lò kẹ́ fi treat case ìdánwò yìí. Má jẹ́ kán mú ẹ lọ́nu group kankan, má wọ group, má create group, má dá group sílẹ̀. Ìwọ ni kò máa dá fáyà nǹkan ẹ lọ. Fèsì fèsì ẹ̀ka kó o ráwọn èèyàn lẹ́yìn ẹ. Because má wò pé ìwọ nìkan náà ló ń dá ṣe. Má jẹ́ kí àwọn èèyàn kan wá lọ́bì wọ ilé. Because nǹkan tó ṣe fẹ́ last time, tá a bá ń jàbí tí ká kúkọ, nǹkan tó ṣe fẹ́ last time ó dùn mí gan. Gbogbo àwọn critical thinker, àwọn bàbá wèrè nǹkan kan yẹn, wọ́n ìbáṣẹ iṣẹ́ wàhálà tó ń ṣe, wọ́n yẹn ń bàjẹ́, gbogbo wa la rí, gbogbo everybody ló rí, gbogbo àwọn kan fi gbogbo nǹkan tó ṣe, gbogbo everybody lórí bọ́n ìbáṣẹ ẹ jẹ́.
Àwọn underground náà.
Àtàwọn underground gbogbo ẹ wọn ò bá ti kọjá bí tó wà yìí, àwọn náà jẹ́ kí ìrìn àjò ẹ kó slow báyìí. But this time o ní láti mọ nǹkan tó ń ṣe. Irú èmi gan mi ò need láti mọ information lẹ́yìn tó bá wá dà fún wa ń ta, tó bá dà síta, ká dẹ̀ máa sọ̀rọ̀ pa ẹ̀ máa kó máa fún wa lọ update. So bó ṣe jẹ́ nìyẹn.
Thank you so much, mo appreciate it. Ibi tí mo kàn wá padà sí lákọ̀ọ́kọ́ náà, let me humbly apologize for any disagreement tó bá ti ṣẹlẹ̀ before. But part of the training, lára àwọn training tí àwa ti gbà, òun ní pé kò sí ìjà tó lè ṣẹlẹ̀ láàrin ìwà àti any group tó bá wà. If you want to succeed and you want to be meaningful, má fi group yẹn sílẹ̀. So òun ló dífá fún pé àwọn tó lè ṣe, àwọn tó gbà fún yín, àwọn tí wọ́n appreciate yín, àṣìbára wa ṣe. So gbogbo ìyá tá ń jà náà kò ń ṣe ìjà bẹ lórí ìjà pé ẹ̀yin náà wá ń gò tẹ̀mí wò. And ẹ máa gbàgbé pé mo ti búra wájú yín o, apart from mo búra níwájú Ọlọ́run Ọba. I have been on this platform, mo ti búra, and ìjẹ́rìí ayé òun ìjẹ́rìí àlèkíámọ̀. Ìbúra yẹn, ẹ̀yin lẹ lead yẹn. Mo dẹ̀ believe pé kò ṣe ìbúra èké. So for me to have come in front of you and these panelists and all your people here that I will not betray the temple of justice, owó tó wá entrust sí NGO mi, èmi máa ń believe pé irú ìyẹn wà very important, torí pé ìjọ tọmọdé bá múlẹ̀ ló máa mọ̀ ìjọ tó máa dà òní. So ọlọ́mọdé àṣìṣe. The people might thought it was a joke. Me, I took it seriously. So ìyẹn sì dúró and ìbúra yẹn, mo tún ṣèlérí fún yín àti any other person tó máa gbọ́ mi that I will never betray the public and I will never mess up with anything entrusted in me.
Kókó tí mo fàyọ níbi ọ̀rọ̀ yẹn, ayé gbẹ̀ngbẹ̀,
Alhaji.
àwọn èèyàn ti sá kúrò tán nínú justice nígbà yẹn. Bàbá tó dẹ̀ ní nǹkan náà, àwọn náà mess up nígbà yẹn. So now, àwa rí i pé majority àwọn tí wọ́n sá kúrò ń bẹ̀, ọ̀pọ̀lọpọ̀ wọn tó padà. Bóyá nǹkan táwọn èèyàn wá rí nìyẹn tí wọ́n ṣe rò wípé kí àwọn tún padà bá wa náà sọ̀rọ̀. Ṣé ẹ dẹ̀ mọ̀ pé ọ̀rọ̀ tí ó bá ti kọjá kinní kan, tó bá kọjá ikún, wọn á la máa fi ń rẹ́rìn ni. Ibi tí ọ̀rọ̀ dé dúró wáyé gbẹ̀ngbẹ̀, a fẹ́ rí i dájú wípé ká máa fi ọkàn follow rẹ̀ bí wọ́n ṣe sọ.
Sọ.
Ìyẹn ni pé tó bá ń jáde, òun lá máa fọkàn tẹ̀lé tí yóò tọ́ wa sọ́nà láti lè mọ ibo ni ọ̀rọ̀ tó ń lọ.
Wọn ò dárúkọ tàwa ń bẹ̀.
Wọ́n dárúkọ wa. So níta wá fẹ́ sọ ni wípé ẹ̀gbọ́n láti wọ́n advise Mr. Yomi Fabiyi lára àwọn nǹkan tí mo fẹ́ kẹ́ ẹ fojú wò pé ṣó wà òkè.
Advice gidi ni.
Ṣé advice gidi ni?
Gidi ni.
Wọ́n ní kán má wọnú group, kán má bẹ́ẹ̀ nìkan ṣe, àwọn náà ń dá ṣe. Mr. Yomi ló ń risk life ara ẹ̀. Wọ́n ní any information tí ó bá ti rí, instead kó lọ bá ẹnìkan sọ, kó release ẹ̀ síta, kó ní kálukú bẹ̀rẹ̀ sí ní máa sọ̀rọ̀ pa ẹ̀. Ìyẹn better ju pé bóyá kó wọn àtàwọn kan kánjọ máa sọ̀rọ̀ ní kọ̀rọ̀, kẹ́nìkan tó gbé ọ̀rọ̀ lọ síbi kan, kẹ́nìkan tún.
kí wọ́n jọ máa
Ìyẹn jẹ́ ẹyọ kan. Mr. Yomi náà dẹ̀ búra pé àwọn ò ní disappoint wọn. Tó àwọn ọ̀rọ̀ wọn yẹn ẹ̀ ló wà òkè.
Ó wà legit.
Ok, láti padà sínú ọ̀rọ̀ Mohbad, kí lè rí sí ìṣẹ̀lẹ̀ ìjínigbé tìpínlẹ̀ Ọ̀yọ́? Kí lè rí sí?
Ẹ ṣeun.
Ká kọ́kọ́ fi yẹ bẹ̀rẹ̀ ètò.
Ẹ jẹ́ n kọ́kọ́ bẹ̀rẹ̀ látòrí Yomi, Mr. Yomi Fabiyi. Ẹ pé wọ́n ní yìnyín kẹ́ni ó ṣe mí. A yìn Mr. Yomi Fabiyi pẹ̀lú iṣẹ́ takuntakun tí wọ́n ń ṣe látẹ̀yìnwá títí di ọjọ́ tòní. Ibi tí wọ́n ti sọ pé ẹni tó advice wọn, ẹni ẹ mú kí wọn kú iṣẹ́.
Ìyẹn ẹ̀gbọ́n láti.
Ìyẹn ni wípé kìí ṣe gbogbo tó ṣẹlẹ̀ ní ìgbà tí a fi dáadáa ọ̀rọ̀ Mohbad, kìí ṣe ẹ̀bi Yomi Fabiyi o. Kìí ṣẹ̀bi wọn. Báwa náà ṣe bẹ̀rẹ̀ justice for Mohbad, tá a rí bàbá Mohbad bíi bàbá ń gbà yẹn pé a gbọ́dọ̀ máa fárí lẹ́yìn olórí, tá a fi ń kárí bàbá along.
Bí nǹkan ṣe ń lọ.
Irú nǹkan tí Yomi Fabiyi náà ṣe nìyẹn bí ọmọ Yorùbá ìpè àwọn Tábà tẹ fẹ́ lọ jà fún justice, Ẹni tó lọ mọ́, ó ṣàwà ń bẹ̀.
Ẹni tó lọ mọ́.
Ó yẹ ká máa fún ní information, ó yẹ ká máa fún ní information, ṣùgbọ́n wọn padà jẹ́ kọ́rọ̀ rí bẹ́ẹ̀. Ibi tí bàbá Yomi Fabiyi, ẹ̀wẹ̀ Yomi Fabiyi, tí wọ́n ti ń rí pé ọ̀rọ̀ ti ń lọ, tí bàbá realize pé ibi tá ń gbọ́rọ̀ lọ kò ní favour àwọn, bàbá Mohbad àdójú ọ̀rọ̀ rú. Ìdí tí Yomi Fabiyi tó fi ń join àwọn group by group tó ń join kiri, àwọn náà jókòó síbẹ̀ pé káwọn náà tẹ pillow, káwọn náà sùn. Bí wọ́n ṣe rí justice ìgbà náà làwọn náà ń bá kiri. Wọ́n wá fẹ́ máa pa ibi tí ò ti jáde. Ó lè ṣe pé gbogbo nǹkan tó bá ń wá síwájú èèyàn, kéèyàn máa tẹ́wọ́ gbà, torí àmì tí ó mú yàn jáde nu àwọn kan téèyàn máa ń tẹ́wọ́ gbà.
Nínú gbogbo ẹ̀.
Ibẹ̀ ni mo rí i pé n tí ó ṣẹlẹ̀ nìyẹn tí Yomi Fabiyi ṣe ní gbogbo ìgbà yẹn. Mr. Yomi Fabiyi ti fọkàn tán bàbá Mohbad pé, ah, bàbá olóògbé, wọn ní ṣe ẹsẹ̀ gbé, wọn ní ṣe ẹsẹ̀ gbé.
Ah, ah, kò ní burú burú.
Ṣùgbọ́n bàbá yìí ló wá ṣe ẹsẹ̀ gbé tó jẹ́ wípé gbogbo nǹkan wá rí bó ti
Bó ṣe rí, ó túmọ̀ sí pé ìmọ̀ràn tí wọ́n fún wọn yẹn.
Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n tá a bá wo lọ́wọ́ bọ́ọ̀lù àgbà tí Yomi Fabiyi ti darapọ̀ mọ́ ọ̀rọ̀ justice for Mohbad, a máa rí i pé wọ́n máa ń fún wa ní positive news bí nǹkan ṣe ń lọ.
But àwọn míì tí wọ́n máa ń kanta ọ̀rọ̀ tí wọ́n bá tún gbé jáde ńgbà mí.
Ó yẹ ká ká tẹ̀ torí pé gbogbo wa àrònú bákan náà, àsùn bákan náà, Alhaji. Àsùn àrònú bákan náà. Ohun tí wọ́n gbé jáde yìí nípa ọ̀rọ̀ case Mohbad tí wọ́n tún tú jáde yìí, Alhaji, nǹkan á ṣẹlẹ̀ o.
Nǹkan ṣẹlẹ̀.
Bẹ́ẹ̀ ni, torí pé àwọn tí ń wá bí wọ́n ṣe rí justice fún Mohbad gbà, torí pé ọ̀rọ̀ ti dàbí kankan ìbáwọ̀ ẹ̀ ń pè wọlé lórí program ẹ̀ pé ẹ sọ fún bàbá Mohbad kò lọ sí ọmọ ẹ̀ kó gbàgbé ẹ̀.
Àmọ́ síbẹ̀síbẹ̀.
Ṣùgbọ́n Mohbad níbi tó bá wà báyìí, ó ní wọ́n ní fi ara wọn lélẹ̀ àgbà tó bá gba justice.
Ọ̀rọ̀ náà ó kẹnu díẹ̀ o.
Ó ní wọ́n ní fi ara wọn lélẹ̀ àyàfi ìgbà tó ń bá gba Justice.
Ó bá gba justice. Tòrọ̀ ọ̀rọ̀ yẹn tó ti ariwo ẹ̀ tó ní social media báyìí.
Àwọn group tí Yomi Fabiyi ń join kiri kì í ṣe ẹbí Yomi Fabiyi náà, àwọn wọn táwọn náà lè gbà wọlé tí gbogbo wa fi máa jàǹfààní pé àti rí justice gbà. Olùfìdí pé àwọn ẹsẹ̀ tí wọ́n ń gbé tọ́pọ̀lọpọ̀ rí ní rí pé à ká má jọ yẹn gbẹ́ mi mọ́. Lóòótọ́ ọ̀rọ̀ advice fún Yomi Fabiyi, advice tó dáa ni o, ṣùgbọ́n ẹni tó fún ọ ládvice yẹn, Yorùbá láwọn náà, kí wọ́n gbàgbé pé Yorùbá ló sọ pé ẹnìkan ìjáwádé o. Fine, tẹ́ bá ní ká máa join group, wọ́n ti gbàgbé pé àwọn group náà wọ́n máa padà nídìí wọn.
Ẹ̀ẹ́n, táwọn tiẹ̀ ń sọ ni pé Àbòsí máa ń pọ̀ nínú.
Ó yé mi bọ̀. Ní tó bá ti ṣẹlẹ̀, ká máa release ẹ̀ jáde.
Fúnra wọn.
Fúnra wọn.
So that any group tó bá wá nídìí information yẹn, òǹkálùkù ara mú tiẹ̀ ń bẹ̀.
Yomi Fabiyi ló release ẹ̀ jáde.
Wọ́n á lè mọ̀ pé ojú kan lọ̀rọ̀ yẹn ti wá.
Bẹ́ẹ̀ni. Nípa ọ̀rọ̀ yìí, Aláàjì, inú tèmi dùn mọ́ ṣe padà gbé ọ̀rọ̀ yìí jáde. Bẹ́ẹ̀ni, mi ò lè sọ pé inú mi dùn torí bàbá Mohbad kan ti gbọ́rọ̀ jáde mú wọn à like mi, mi náà like wọn.
Ọ wá ẹ̀kẹ́ ẹ̀ like ara yín lásìkò tá a wà yìí.
Mi ì lè like wọn ní ìsìn, Aláàjì.
Àfikún lọ́ọ́ bá yín parí ìjà.
Aláàjì, mi ì lè like bàbá Mohbad lónìí, mi ì lè like wọn lọ́la.
Tá a bá ti wá padà like yín kọ́?
Àwọn lè like mi, gbogbo ẹ̀ ní Jésù like. Aláàjì, bàbá Mohbad ló sún adébi tá a dé lónìí.
Ó ní tó ń kálukú fi di
Àbá ti rí justice gbà fún Mohbad.
Justice ò bá dẹ̀ ti wà o, tó bá yẹ pé ìṣọ̀kan tí gbogbo èèyàn wà níbẹ̀rẹ̀ yẹn.
Àwọn náà jẹ́ ká débi tá a dé lónìí. Ṣe ẹni tó lè wò sùsù tó lè sọ àlùfáà sọ̀rọ̀ sí QH Radio pé àtàwọn yẹn, àtàwọn náà,
Àwọn rédíò kan.
Àtàwọn rédíò kan, kí wàá la fẹ́ sọ, Aláàjì? Ọ̀rọ̀ tí wọ́n gbé jáde yìí nípa Mohbad, inú mi dùn.
Pé bá tó ṣe wú jáde.
Ṣé wàá rí Promise tí Yomi Fabiyi ṣé wọ́n nídìí ká ṣe promise fún wa. Gbogbo ipa tó máa kó, gbogbo tó máa ń ṣe ní tọkàntọkàn, tá ń ṣe ní rere, tá ń ṣe pẹ̀lú òótọ́, ká má gbàgbé pé àwọn ń ṣe lásán, àwọn náà fi ń lànà fáwọn ọmọ tiwọn náà ni.
Pé àṣegbé ò sí nínú gbogbo nǹkan tó ń ṣe.
Àṣegbé kò sí O, àṣepamọ́ ló kù, Alájì. Kò ní nǹkan jáde kí wọ́n sọ pé owó public fund táwọn àṣegbè, kò ní ìdí kan jáde kan ṣe kan sọ olù.
Pé kódà àwọn tiẹ̀ nídìí búra tán láwọn búra.
Wọn ní ìdí búra kan búra. Ibi tí mo mọ̀rọ̀ mi lọ nìyẹn. Ibi tí mo mọ̀rọ̀ mi lọ nìyẹn. Ẹni tó bá ṣe bí ẹjọ́ máa ṣe lọ. Ẹni tẹ́ ń dúró pé kí Mohbad rí justice, ẹ̀yin náà máa ṣe lọ. Kò sẹ́ni tí ò ní rí tiẹ̀ gbà. Sòkò ẹ kí Mr. Fabiyi kan ṣe pé bọ́n tẹ́lẹ̀ kan rí mẹ́ni pé wọ́n fẹ́ fi clear ara wọn out.
Wọ́n fẹ́ káwọn èèyàn mọ̀ pé àwọn serious.
Ibi gbogbo ẹ̀sùn tó fi ka wọ́n o. Àwọn ò ṣe é. So bí wọ́n ṣe wú ọ̀rọ̀ Mohbad jáde, àgbàdo tẹ̀ ti wú ọ̀rọ̀ Mohbad jáde.
Mo rí tẹ́ sọ pé inú yín dùn sí.
Inú mi dùn sí, ṣùgbọ́n tá a bá ń ka gbogbo ọ̀rọ̀ tó ń jáde nígbà yẹn, inú mi ò dùn, Aláàjì. Inú mi ò dùn nígbà tó máa sọ wípé ìyá Mohbad tó jẹ́ pé ó ti bímọ tán, ó tún lọ bímọ mẹ́ta síbòmíì. Ìyá Mohbad wá àdùn orúkọ alọ́ba mọ́ orúkọ ẹ̀, òun náà ń jà fún royalty.
Kódà mo jẹ́ fẹ́ fi yẹn lẹ̀, à ń padà bọ̀ nbẹ̀ yẹn, ẹ ra fò yẹn.
Á padà wá, ṣùgbọ́n mo yẹ pé inú mi dùn pé wọ́n tún gbé ọ̀rọ̀ yìí jáde. Alájẹ́ mọ́ bínú, ẹ̀yin yá wa tẹ́wà lórí ètò mọ́ bínú, àwọn ìyá abiyamọ kan àtọ̀ pé lórí burúkú ni wọ́n o.
Àwọn abiyamọ wa, àwọn abiyamọ tẹ ní ká má bínú gan, àwọn gangan mọ̀ pé tẹ́ ẹ sọ ibú ṣe jẹ́ nìyẹn. Gbogbo àwọn ìyá kọ́ la abiyamọ. Ìyá kan jókòó síbi njẹ́ òní.
Tí mo jáde ìlé jókòó.
Ìyá tẹ́ ń lọ tọ́lẹ̀ mẹ́wàá.
Mo jókòó lẹ́lẹ̀, màá tún dìde, yín tún jókòó.
Ibi tí mò ń lọ ni pé ẹ wo báwọn abiyamọ, ẹ wo lọ́lí màmá bó ṣe gbọ́rọ̀ wọn láàrin òru tó sáré dìde, ẹ wo bá Alájà Bùnmi ṣe ń ké nígbà tí wọ́n gbọ́n tó ṣẹlẹ̀ sí wọn. Ẹ wo àwọn ìyá wa mi, abiyamọ yàtọ̀ síra wọn.
Ibi tí mo mọ̀rọ̀ mi lọ, Alájì, so wá mí pé àtìgbà tá a ti dákẹ́ lórí ọ̀rọ̀ justice for Mohbad, àṣà wọn yá yóò tiẹ̀ mọ́ lára pọ́nmọ́ tiẹ̀ kú.
Àwọn ò mọ tiwọn o.
Ṣùgbọ́n bá ti Yomi Fabiyi wá gbé case dìde gé látàbújá, ìgbẹ́lẹ̀ yìí mẹ́ pé ọmọ ẹni oníròyà ti bì kan.
Kan lè fi káńtà fi ba nǹkan tó ń gbé dání, àná bá lọ submit. Anyway, àbọ̀ abá nìyẹn, odidi ọ̀rọ̀ nìyẹn.
Ibi tí mo mú mẹ́ni pé àwọn náà jókòó síbi kan, wọ́n ń jẹ, wọ́n ń mu.
Wọ́n wá rí pé àǹfààní kan mà tó ti yọ kẹ́.
Wọ́n àrò Alájì.
Ṣé bí n tá a sọ.
Akínyọ̀mí Fábíyì kò ṣe pé wọ́n tún gbé ọ̀rọ̀ jáde.
Ayé gbẹ̀ngbẹ̀ Ṣé bí n tá a sọ tá a fi ṣe àwọn èèyàn nìyẹn pé báwo ni bàbá ọmọ ṣe kó sínú agbádá gẹ̀fìlà, ó wá di celebrity tó ń ṣe TikTok.
Tẹ́lọ̀ ń wedding.
Lọ wedding.
Kí ló dé tán di wedding tí wọ́n jókòó tó kọ́kọ́ dúró kí MC kí MC acknowledge àwọn?
Kò tiẹ̀. Kò tiẹ̀ yẹ ká débi wedding kankan. Irú wọn bá ṣe wà yẹn, tó bá ní bàbá a fẹ́ pè é sí wedding, nítorí kan máa sọ ni pé ìyàtọ̀ sí káwọn jẹun, káwọn wẹ̀, for now tọmọ yìí ò bá wọlé, àwọn ò ní lè attend the party kankan. Nítorí ikú bí ọmọ òṣè nìyẹn. Àmọ́ mo ti di ìgbà kan náà fi sọ pé ògo àwọn gangan náà lògo tó ń lò.
Àwọn làwọn lógo.
Ẹ mọ̀, ìgbà kan náà ní ara àwọn ló ti bàbá wa, àwa bàbá jẹ́ àdẹ tó ń fi ìgbéraga sọ̀rọ̀.
Sọ̀rọ̀.
Ọmọdé wa mọ́ṣúárì, àwọn òtọ́rọ̀ tá a sọ tá a fi ṣe àwọn ẹ̀ṣẹ̀ tá a ṣe ẹ̀ṣẹ̀ tá a ṣe wọ́n jù ní tá a ṣe wọ́n náà jù yẹn kò jù bẹ́ẹ̀ lọ.
Tí tá a fi ṣe àwọn èèyàn tí ò yé wọn nìyẹn. Àwọn òde ṣe yín, òótọ́ ọ̀rọ̀ bẹ̀ làwa ń sọ. So nípa voice note ẹ play, Alájì, ọ̀rọ̀ kan mo fẹ́ sọ jáde ńbẹ̀. Yorùbá ló bọ̀ ọmọ sọ pé a lè rìn kórí má mi o. Ọ̀rọ̀ wa kù sọ̀wọ́ Mr. Yomi Fabiyi.
Ok, ẹ ṣáwò.
Mr. Yomi Fabiyi mọ àwọn tó jẹ́, ẹ má jẹ́ lo bloggers, àwọn tó jẹ́ radio station tòótọ́.
Tàbí ká sọ pé wọ́n mọ àwọn, kódà bóyá bá tiẹ̀ jẹ́ pé social media náà ló ti ń sọ̀rọ̀, wọ́n mọ àwọn tí ó lọ́pọlọ.
Tó lọ́pọlọ.
Yàtọ̀ sí blogger tí ó kàn máa pariwo ṣépè lásán.
Torí ńgbà tí ẹni tó àbúrò sọ pé kí wọ́n má bá group kankan tó. Group nìkan kọ́, kí wọ́n má bá wọn bloggers gan tó pọ̀.
Ẹ̀ẹ́n, táwọn náà fàyọ nìyẹn, ní tí ẹ̀gbọ́n láti tó advice wọn sọ náà nìyẹn.
Kí wọ́n má bá bloggers kankan tó pọ̀.
Pé wọ́n ní kàn ṣe ní àwọn nìkan, whatever tí wọ́n bá ti fojú rí níbì kan, kàn jáde, kàn dẹ̀ give update.
Report, update on his own name.
Nínú ọba ẹ o, nínú update yẹn, oníkálukú àwa your point. Wọ́n á wá lọ sọ̀rọ̀ lé lórí ní platform.
sọ̀rọ̀ Lórí.
Kì í ṣe pé tẹ bá rí update mi, tẹ bá ẹ̀yin lẹ́ ń ṣe wàhálà lọ sí Àbújá, ẹ máa fún àwọn bloggers kan ní update. Ká má jẹ́ kó rí bẹ́ẹ̀ lélẹ́yìí, torí pẹ̀lú gbogbo bí ọ̀rọ̀ Mohbad ṣe jáde yìí, àsìkò ti tó tí Mohbad máa rí justice, Alhaji.
Torí ọ̀rọ̀ ọmọ yẹn fọ́ ni.
Àwọn tí wọ́n mọ̀ nípa ikú Mohbad, wọ́n máa fojú balẹ̀ ẹjọ́ láìpẹ́ láì jìnnà, Alhaji.
Ọ̀rọ̀ ọmọ yẹn fọ́ ni again. Ọ̀rọ̀ ariwo yẹn tó wú jáde padà.
Torí gbà tí mo wò lórí Channel News lọ́jọ́ kìíní, lọ́jọ́ kejì, mo ibẹ̀ mo ti rí pé ọ̀rọ̀ tí kò lọ́rọ̀ tí àfọ kékeré mú àti Àbújá lọ̀rọ̀ yìí ti wá. So ìyẹn ti voice message ẹ̀ play, Alhaji. Kí n lọ sórí ti ajínigbé, ohun tó ṣẹlẹ̀ ní ìlú Ògbómọ̀ṣọ́. Fún gbogbo àwọn tó ń gbọ́ wa, Alhaji, mo fẹ́ kọ́kọ́ ṣàlàyé ọ̀rọ̀ kan. Lóòótọ́ àti lódodo, ọ̀pọ̀lọpọ̀ tó ń gbọ́ wa tó máa ń bi wọ́n pé ẹgbẹ́ wo láyé bọ̀bọ̀ ń support, ẹgbẹ́ òṣèlú wo ni wọ́n ń support. Èmi kò ní parọ́, ẹ má jẹ́ ń parọ́, Alhaji. Wọ́n mọ̀ pé mo máa ń dúró fún APC ni.
Bẹ́ẹ̀ ni, tí wọ́n mọ̀ ìmọ̀ nìyẹn.
Alhaji, máa fẹ́ sọ ọ̀rọ̀ kan tí ò yé ọ̀pọ̀lọpọ̀ wa ní Nàìjíríà. Bẹ́ẹ̀ ni, a máa ń sọ̀rọ̀ yẹn wípé ìjọba Tinubu ló jẹ́ kí kidnapper pọ̀, ló bà Nàìjíríà jẹ́. Àwọn ọ̀dọ́ àẹ́pù Nàìjíríà, màdé dárúkọ Alhaji, ẹ má bínú, VDM náà wà lára wọn, pàápàá jùlọ nípa ohun tó ṣẹlẹ̀ tí Ògbómọ̀ṣọ́ yìí, ìpè Tinubu ò dáa, Tinubu máa ń pa nǹkan tó ń ṣẹlẹ̀ Nàìjíríà. Ẹ má jẹ́ Pé VDM.
Ta ló sọ bẹ́ẹ̀? Ó ní Tinubu mọ̀ ń pa ẹ̀.
Bẹ́ẹ̀ ni. Wọ́n fẹ́ sọ̀rọ̀ kan, Alhaji.
Ok, tẹ́ bá sọ̀rọ̀ yìí tán.
tí máa parí. Nígbà tí former president Olúṣẹ́gun Ọbásanjọ́
Tí wọ́n yẹn ti pẹ́.
tí wọ́n ń ṣe ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà.
Láyé Niger Delta ní tiwọn.
Ṣé ogun pànìyàn ò sí, Alhaji?
Ọ wà, ìgbà yẹn náà ló Niger Delta.
Torí pé kò sí social media ni.
Ó tiẹ̀ wà, kò popular gbà yẹn.
Social media ò popular bá, Alhaji. Látìgbà tá a ti bẹ̀rẹ̀ ìjọba lágbádá lógun pànìyàn ti ń ṣẹlẹ̀. Nígbà tí former president Goodluck Jonathan táwọn náà ṣèjọba, ogun pànìyàn ń ṣẹlẹ̀.
Kódà gan, àwọn tí wọ́n jí kó àwọn ọmọ Chibok, wọn àti wọn ọ̀pọ̀ wọn dé pé bí bá ṣe wà.
Ẹ má Ẹ má jẹ́ ká wá rí i pé ìjọba Tinubu ló ń pa àwọn èèyàn mọ́.
Kákúkú rí nírìí wípé gbogbo àwọn ìjọba wọ́n mọ̀ ń pa ẹ̀.
Gbogbo àwọn ìjọba Torí tí mò ń fẹ́ sọ, Alhaji ṣe bí jọ Sátidé ni wọ́n ṣe primary election.
Àbí? Ní Àbújá bí?
Wọ́n ṣe l'Àbújá, wọ́n ṣe ní àwọn State kọ̀ọ̀kan.
Wọ́n ṣe láwọn state kọ̀ọ̀kan.
Alhaji, ẹjọ́ yẹn mélòó ni wọ́n jí gbé ń bẹ̀?
Ìta ń sọ gangan náà nìyẹn, ẹni pé wọ́n jí yẹn ṣe àdè tí máa ń sọ̀rọ̀ yẹn.
Alhaji, èèyàn mélòó ni wọ́n jí gbé nú àwọn tí wọ́n ti lọ ṣe primary election látàárọ̀ dalẹ́?
Wọ́n ìjí wọn gbé ń bẹ̀ yẹn sẹ́yìn.
Ṣùgbọ́n àwọn ọmọ tó lọ sí school, school 8 o'clock tí wọ́n á close in 4 o'clock, wọ́n lọ jí àwọn ọmọ gbé, wọ́n jí tíṣà
Bẹ́ẹ̀ ni. Wọ́n jí tí àwọn gbé.
Alhaji Mọ̀jà kágbẹ́ pé nìbàdàn ní ọ̀sẹ̀ bíi díẹ̀ tó kọjá yìí, wọ́n mọ̀ ṣe convention, wọ́n mọ̀ ṣe rally.
Wọ́n jí yẹn gbèsè.
Wọ́n tẹra wọn mọ́lẹ̀ débi pé stampede máa wà.
Wọ́n jí, bẹ́ẹ̀ ni.
Alhaji Pasuma ń kọrin ibẹ̀ kún, kò sẹ́ni tó tẹra wọn mọ́lẹ̀ o.
Bẹ́ẹ̀ ni. Àfikún tí mo rí lórí ọ̀rọ̀ Tinubu tẹ̀ ń sọ yẹn, ìtẹ́ fẹ́ fàyọ ni pé tí a bá sọ pé, ẹ jẹ́ kí n lo ọ̀rọ̀ Lọ́lí Màmá kó lè yé dáadáa. Lọ́lí Màmá máa ń sọ̀rọ̀ kan pé kéèyàn má torí pé ó support ẹgbẹ́ òṣèlú kan kó wá máa bú ẹgbẹ́ òṣèlú mi. Wọ́n làwọn believe pé kò sí tó burú nínú pé ẹgbẹ́ òṣèlú báyìí lèmi tẹ̀lé, ṣùgbọ́n yẹn ò sọ pé kó máa bú ẹgbẹ́ òṣèlú mi. Irú ọ̀rọ̀ yẹn ló fẹ́ ṣẹlẹ̀ sí ọ̀rọ̀ Tinubu tẹ̀ ń sọ yẹn. Òfin tó delégún ló délẹ́yà. Tí èèyàn bá fẹ́ put ọ̀rọ̀ yẹn right, nítorí kéèyàn sọ ni pé gbogbo àwọn ìjọba wọ́n máa ń mọ̀ nípa ìjínigbé.
Ẹ ṣe wà, Alhaji, ibi tí wọ́n ń bọ̀rọ̀ mi lọ.
Kò yọ ẹnìkankan sílẹ̀, kò yọ Tinubu sílẹ̀, kò yọ Ọbásanjọ́ sílẹ̀ ńgbà tiẹ̀, kò yọ Jonathan sílẹ̀ ńgbà tiẹ̀. Àsìkò tá a lè sọ pé kìnìyàn ò pọ̀ dáadáa jù nígbà tí Yar'Adua yẹn.
Yar'Adua. Alhaji, mo ń bọ̀rọ̀ mi bọ̀, èyí tí mi ti dọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́ ní tó ṣẹlẹ̀. Ibi tí mo ti mọ̀ pé àwa ọ̀dọ́ orílẹ̀-èdè Nàìjíríà à serious, Alhaji, tá a sì máa ń tàbùkù bá orílẹ̀-èdè wa. Alhaji, tí South Africa tá a máa ń tàbùkù bá orílẹ̀-èdè wa Nàìjíríà, inú tèmi máa ń dùn o. Alhaji, tí Ghana tá a máa ń tàbùkù bá orílẹ̀-èdè wa Nàìjíríà, inú tèmi máa ń dùn o. Tí Dubai tá a máa ń tàbùkù bá orílẹ̀-èdè wa Nàìjíríà, inú mi máa ń dùn, Alhaji.
Kí ló fà?
Ẹ ṣe wà lájì bí onígbà bá ṣe pé gbá ẹ̀ láṣì bá a pè é, á tún bá a plus ẹ̀ gan.
Wọ́n á ní kí ló wà tẹ́ fi sọ bẹ́ẹ̀.
Alájí, èèyàn mélòó lẹ rí Nàìjíríà mélòó lẹ lórí social media tó sọ̀rọ̀ tó dá pa Nàìjíríà rí?
Wọ́n á ní bó ṣe pé nǹkan ẹ̀ nìyẹn.
Táwọn orílẹ̀-èdè mi bá wà attack wa pẹ̀lú tá à ń sọ, á wà sọ pé àwọn orílẹ̀-èdè mi attack wa, ó yẹ kí wọ́n attack wa. Alájí, ẹ̀mọ́jà gbàgbé, ní oṣù tó kọjá ní London, ní UK, àwọn group of youth kan jáde tó sọ pé àwọn ò fẹ́ INEC, àwọn ò fẹ́ INEC chairman mọ́, wọ́n gbọ́dọ̀ yọ INEC kúrò. Wọ́n láwọn ò fẹ́ INEC mọ́, Alájí. Ṣùgbọ́n Alájí, ńgbà tí àwọn tó wà ní ADC, àwọn Peter Obi tí wọ́n kú ò tán lọ sí NDC, àgbúrò àwọn youth mọ́ pé àwọn ò fẹ́ INEC mọ́ o. Alájí, níbo gẹ́gẹ́ là ń lọ Nàìjíríà? Àwa youth Nàìjíríà, àwa ní problem Nàìjíríà. Ibi tọ́rọ̀ ò ti yé wa ni wípé à ń sọ pé President Bola Ahmed Tinubu, ìjọba ẹ̀ ò dáa, wọ́n ń pààyàn ní state kọ̀ọ̀kan, gbogbo ẹgbẹ́ òṣèlú yòókù wọ́n dẹ̀ ń busy, wọ́n ń sálọ láti party kan lọ sí party kan torí pé wọ́n ń lé presidential ticket.
Ṣé ti rí ẹni pé mo sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan, wọ́n á láwọn olóṣèlú aṣẹ́wó ni wọ́n. Tán bá pe olóṣèlú láṣẹ́wó, a lè sọ pé gbogbo wọn látòkè délé báyìí, ká má yọ ẹnìkankan kúrò.
Bẹ́ẹ̀ni.
Ṣé rí tí èmi gangan máa rí pé kò dáa, tí n bá rí ẹnìkan tó jẹ́ pé Tinubu nìkan ló ń bú pé kò dáa, ẹni yẹn ò sọ dáadáa tó. Tó ń tọ̀hún bá ti bú Tinubu tán, kó wá bú gbogbo àwọn tó bá ṣẹ́kù. Nígbà yìí Ọbásanjọ́, ọ̀rọ̀ security ó mẹ́hẹ̀ nígbà tiẹ̀. So nígbà tí Jonathan, ó ṣẹlẹ̀.
Jonathan.
Nígbà tí bàbá tó lọ́dún 8 tó kú, Buhari, ó ṣẹlẹ̀.
Buhari,
Nígbà tí Tinubu, ó ṣẹlẹ̀. Níta kan lè sọ àfẹn tí ò tí ì débẹ̀ nìkan la ti mọ̀ nǹkan tó lè ṣe. A ti mọ̀ pé gbogbo àwọn ìjọba yìí, ká má parọ́, wọ́n mọ̀ nípa ìjínigbé yìí, ṣùgbọ́n àgbọ̀dọ̀ nìkan sẹ́nìkan káwa ní Tinubu nìkan ló mọ̀ nípa ẹ̀. Gbogbo wọn, kódà a lè sọ pé ọ̀rọ̀ tá à ń sọ yìí, ayé gbẹ̀mí tá a bá ní aṣọ tán, a lè ní kó yọ àwọn state governors kọ̀ọ̀kan sílẹ̀.
Pátápátá ni, Alájí. Alájí, ẹ̀ mọ̀jẹ̀ ká tanra wa.
Bí a bá ṣe sọ pé kò yọ, bá ṣe ń jìyàn gbé tán bá ní kò yọ Tinubu sílẹ̀, kán dẹ̀ kó gbogbo àwọn 36 governors tó ṣẹ́kù, bóyá Tinubu àtàwọn yẹn jọ wá ń ṣe meeting, wọn jọ mọ̀ ń pa ẹ̀ ní o.
Tó fi mọ́ àwọn opposition party.
Anybody.
Pátápátá.
So but àmọ́ tá a bá sọ pé à ẹnìkan ló mọ̀ ń pa ẹ̀, ẹnìkan a ti ń ṣe pàṣẹ abẹ́ yẹn, ká kúkú kó gbogbo wọn papọ̀.
Alhaji, Problem wà ní Nàìjíríà gangan nìyẹn. Ìjínigbé, ìpànìyàn ń ṣẹlẹ̀, àwọn parties dẹ̀ ń ta fọ́ọ̀mù presidential ticket àti senator ticket, àwọn olóṣèlú dẹ̀ ń rà á.
Ah, wọ́n rà á, wọ́n dẹ̀ yà síbi.
Wọn kí ló dé tí àwọn opposition party Kẹ́ wá sọ pé kò sẹ́ni tí ó ra fọ́ọ̀mù, ẹ jẹ́ káwọn APC nìkan máa dára fọ́ọ̀mù yẹn pé àwa opposition party, so kò sẹ́ kẹ́rìbọ̀dì máa ta fọ́ọ̀mù, ẹ jẹ́ ká kọ́kọ́ gbógun ti insecurity Nàìjíríà náà.
kán tiẹ̀ dá fọ́ọ̀mù dúró. Ìdí tá a fi sọ nìyẹn pé àtàwọn tó wà ń bẹ̀.
Ṣùgbọ́n kò sẹ́ni tó sọ̀rọ̀, Alájì. Ètò wa ń dùn mí ni pé àìdẹ̀rọ̀ kan tí ó jẹ́ tí ó mọ̀ sọ pé Peter Obi ló lè ṣe, lọ́nà wo ló lè ṣe? Kí ló dé táwọn ọ̀dọ́ tá à ń da orílẹ̀-èdè Nàìjíríà rú?
Ṣé tiẹ̀ rí ọ̀rọ̀ Peter Obi ló lè ṣe yẹn?
Ẹ mọ tó ń dùn mí jọ́ àlàmọ́ tẹ̀lé sọ́ọ̀lẹ̀ kan, àwọn ọ̀dọ́ àdìdé pé àfẹ́ INEC mọ́, ṣùgbọ́n bá tí àwọn Peter Obi àti Kwankwaso gbọ́n kúrò ní NDC tán kúrò ADC tán lọ sí NDC, àgbúrò INEC issue mọ́, ẹ sọ̀rọ̀ INEC mọ́. Ìjínigbé, ìpànìyàn ń ṣẹlẹ̀, àwọn èèyàn bí tí wọ́n ń sá láti pátì kan lọ síbòmíì fún ticket, gbogbo wọn ń sá kiri, wọ́n ń ra ticket, wọ́n ń sáré fún next election. Wọ́n dẹ̀ sáré ẹ̀mí aráàlú tí ó dìbò fún wọn. Àdẹ̀sí ń jókòó, àwọn ọ̀dọ́ à ń sọ pé ẹni báyìí ló lè ṣe. Àwa gangan ní problem Nàìjíríà.
Ṣé rí bí Ó yé mi sẹ́ ẹ pé point gidi lè ń fàyọ, ṣùgbọ́n bí tí mistake máa ń wà fáwọn èèyàn ni pé ṣé rí bábá ṣe ń bú àwọn tí ó ń sa, ẹ rí pé gbogbo àwọn tí ó ń lọ nu party kọ̀ọ̀kan tó fẹ́ lọ ra ticket àtàwọn tó ń ṣe lọ́wọ́lọ́wọ́, bí ọ̀rọ̀ tẹ́ ẹ sọ, àtẹni tó wà ń bẹ̀ o, àtọ opposition, ó yẹ ká kó wọn jọ sójú kan báyìí, àti Tinubu o, àti Peter Obi o, àti Àtàtìkú o,
Àti Kwankwaso. àti Ṣèyí Òbí, Ṣèyí Mákindé tó lónà fẹ́ jẹ́ pátápátá.
Gbogbo wọn ojú kan báyìí. Because ẹ bá bí ọ̀rọ̀ náà sọ, wọ́n ń jiyàn gbé, wọ́n ń pààyàn, Tinubu sì wà lórí oyè. Ṣé àmọ̀ pé irú president bẹ́ẹ̀ yẹn kò ṣe nǹkan tó dáa?
Wọ́n ń jiyàn pé wọ́n ń pààyàn. Àwọn Òbí, àwọn Àtìkù, wọ́n ń lọ ra ticket.
Ṣèyí Mákindé ti declare rẹ̀ fún president.
Ṣèyí Mákindé Ṣèyí Mákindé ló fẹ́ ṣe president.
President.
Eléyìí ló fẹ́ ṣe senator. Látòrí ìjọba tó ń bẹ́ ń bẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí àti gbogbo opposition, tó bá pè kankan wà tó lè kó gbogbo wọn lẹ̀, àwọn tó wá ní good heart kan wá jáde.
Yín tá a lè ṣe, àwọn ọ̀dọ́ náà la lè ṣe, Alájì, ṣùgbọ́n àwa là ń bá orílẹ̀-èdè Nàìjíríà jẹ́. A kì í sóòótọ́ ọ̀rọ̀.
Ibi tí wàhálà wa Ibi tí wàhálà wa tó wà nìyẹn.
Favourite wa la máa ń dúró pé Peter Obi la fẹ́, Kwankwaso la fẹ́, Òkè la fẹ́, Kéwò la fẹ́, Tinubu ò da. Àti ìlé tó orílẹ̀-èdè wa ṣe tá a bá ń ṣe bẹ́ẹ̀. Àtàwọn ruling party tó wà ń bẹ̀, àtàwọn àti opposition party, nǹkan kan náà ní gbogbo wọn.
Ada ẹ ti Gẹ́ẹ̀tì ada fún yín ní tí mo sọ nìyẹn.
Torí pé yín tó ń ṣẹlẹ̀ ní situation Nàìjíríà lọ́wọ́ báyìí, kò yẹ kí opposition party gan mọ́ láwọn ṣe campaign.
Kò dẹ̀ yẹ kí àwọn tó ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ́wọ́lọ́wọ́, ó yẹ kí nǹkan stop fọ́ọ̀mù tí wọ́n ń tà.
Alájì, tí opposition party bíi party bíi mẹ́fà, méje jáde tó sọ pé àwọn ò ní presidential aspirant, nípa wọn ra fọ́ọ̀mù gan, ẹ jẹ́ ká kojú ohun tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, Alájì, ara àwọn APC tó jẹ́ ruling party máa sún kì.
tí wọ́n bá kojú Torí mo nífẹ̀ẹ́ sí nǹkan tẹ́ ẹ sọ ń sìn wípé àti APC tó wà ń bẹ̀ o, àti gbogbo opposition party o, nǹkan kan náà gbogbo wọn.
Nǹkan kan náà ni wọn, Alájì.
Nísìn gbogbo opposition, eré kan tó fi dórí Ṣèyí Mákindé, eré kan tó bá yín báyìí, ẹ fẹ́ dìbò, ẹ ra fọ́ọ̀mù.
Alájì, Ẹ wo interview Ṣèyí Mákindé nígbà tí wọ́n ń sọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́ attack. Tó bá jọ ọmọ tiẹ̀, tó bá jẹ́ first born tíyàwó bí fún un náà gbé náà jí gbé tán pa, ṣé Ṣèyí Mákindé àjókòó ara máa sọ̀rọ̀ báyẹn pé the government of Oyo State, we are trying our best.
Ṣé ẹ ti rí ìdí tí ṣé ẹ ti rí ìdí tí
Alájì, ẹ wo bẹ́ẹ̀, àwọn kan dẹ̀ jókòó máa ní Tinubu, Tinubu ni.
Èrò Tinubu, ó yẹ ká máa sọ pé Tinubu ọwọ́ Tinubu mọ̀ nípa bí wọ́n ṣe ń bàlú jẹ́. Ṣèyí wọ́n mọ̀ nípa bí wọ́n ṣe ń bàlú jẹ́.
Ṣèyí Mákindé, Àtíkú Abubakar.
Àtíkú Abubakar.
Ẹ dárúkọ gbogbo wọn.
Gbogbo kò yẹ ká yọ ẹnìkan sílẹ̀ báyìí. Ṣé ẹni tó bá sọ pé Tinubu nìkan ni òun tó nǹkan sọ kìíní ni Tinubu ò dáa. Àwọn House of àwọn Senate wọ́n dá House of Rep, gbogbo governor ìyẹn Olúwa lè di lọ́la o, bóyá ọ̀nà lè fún wa láwọn míì tó máa.
House of Senate, House of
Ṣùgbọ́n tá a bá ronú dáadáa lóòótọ́, àti rẹ̀ tó jáde pé ah, ẹ jẹ́ ká stop gbogbo ambition tá à ń bá káàkiri, ẹ jẹ́ ká rí sí ọ̀rọ̀.
Wọ́n pa àwọn èèyàn. Kò sẹ́ni kankan tó sọ. Peter Obi tẹ́ ń tẹ̀lé ò sọ ipe ẹja stop, ẹ jẹ́ ká rí sí ọ̀rọ̀ ìjínigbé, ìgbé nípa insecurity Nàìjíríà. Kò sí.
Tinubu Tinubu tó dẹ̀ wà ń bẹ̀, àsìkò tí wọ́n ti jínigbé lọ lọ́wọ́, òun ti ṣe lọ Rwanda.
Bẹ́ẹ̀ni.
Ìta ni wọ́n lọ ń tún ṣe meeting, wọ́n mọ bọ́wọ́ káàkiri báyìí ni.
Meeting ni wọ́n dẹ̀ ń pààyàn lọ nílùú.
Ṣùgbọ́n bí ọ̀rọ̀ tẹ́ sọ lẹ́ẹ̀kan, tọ́lọ́n bá lè ṣe kinní kan fún wa Nàìjíríà, àtàwọn ruling party tó ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, tá a bá ní ká wo tán ṣe, ìkà ni wọ́n. Ìṣe ẹni tí bí bá tiẹ̀ ń pààyàn, ṣe bó kálukú máa struggle. Ìjínigbé yẹn ló burú jù.
Kàmọ́ jẹ́ ọmọ kéékèèké gbé nílé wì.
Ṣé ẹ mọ̀ pé president àtàwọn governor, àwọn ló ẹ̀ka wọ́n responsible?
Àṣùgbọ́n Nàìjíríà, ọpọlọ wa ò rí bẹ́ẹ̀ o. Tinubu la máa dárúkọ.
Ètò
36 state governors ẹ̀ wà ń bẹ́ẹ̀.
Ó yẹ káwọn èèyàn mọ̀ wípé kódà tí councillor bá wà lásìkò tá a wà yìí, láti orí Tinubu tó fi lórí councillor, gbogbo wọn ló yẹ ká máa ṣépè fún.
Alhaji, ebi gbogbo alárí social media last week, gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun Adeleke, ṣé bó ṣe birthday, wọ́n ṣe night party, wọ́n tún ṣe the other day, wọ́n tún ṣe party.
Ìjínigbé ó dẹ̀ wà nínú ìlú.
Ìjínigbé dẹ̀ lọ lọ́wọ́ Nínú ìlú. Adẹ̀túrà àwọn ọmọ ọ̀dọ́ tó lọ jókòó síbẹ̀ tí wọ́n ń dùn. Ìgbà wo lórí àwọn ọ̀dọ́ orílẹ̀-èdè Nàìjíríà tó fẹ́ pé?
Ṣé ẹ mọ̀ pé ó di ọjọ́ tí
Àwa là ń bàlù ara wa jẹ́, kì í ṣe àwọn tó wà ń bẹ̀.
Ẹ ń
Àwa ọ̀dọ́, àwa là ń bàlù jẹ́. Gbogbo nǹkan tá à ń kọ́ nípa ìlú wa tí ò dá, tí ò dá, tí orílẹ̀-èdè míì tó bá fi ń bú, tó bá sọ pé òun náà fi ń ṣèwà wùsùn, àwa ní orílẹ̀-èdè Ghana, wọ́n ti ń lé Nàìjíríà, South Africa ti lé Nàìjíríà, Dubai lé Nàìjíríà.
Dubai.
Kí làwa ń kọ́ nípa orílẹ̀-èdè wa kan tó máa lé wa? Ọmọ South Africa mélòó ló jáde, Alájì? Bí South Africa ṣe ń pààyàn tó, bọ́n ṣe ń ṣe ohun tí ò dá tó nílùú wọn, South Africans mélòó, ọ̀dọ́ wọn mélòó ló jáde lórí social media tó ní pé president àwọn o, olórí burúkú ni o, president àwọn o, apààyàn ni o? Mélòó ni African countries mélòó ni youth wọn jáde lórí social media tí wọ́n ń bẹnu àtẹ́lu ìjọba wọn? Nàìjíríà nìkan ni, Nàìjíríà nìkan ni.
So ibi tí a fẹ́ fàyọ lórí ọ̀rọ̀ yẹn ni pé ẹ̀yin ìjọba Nàìjíríà àtẹ̀yin opposition, Nǹkan kan náà gbogbo yín o, ẹ sì lu ẹ wo bẹ́ẹ̀ ṣe ní Ṣèyí Mákindé ń sọ̀rọ̀.
Mo bọ̀ bí Alhaji.
Gbogbo ẹ̀yin èèyàn, a fẹ́ pass message kan fún yín. Òfin tó bá délé gún òun ni kẹ́ ẹ jẹ́ kó di ẹlẹ́yà. Ṣe rí bí Tinubu ṣe wà yẹn, gbogbo ọmọ Nàìjíríà mọ̀ pé ààrẹ tó bá wà nílùú tí wọ́n dẹ̀ máa ń jí àwọn èèyàn gbé tí ìpànìyàn ń lọ, kò ń ṣe ààrẹ tó ṣe dáadáa o. Ṣùgbọ́n nǹkan tá a fẹ́ kẹ́ ẹ mọ̀ ni pé àti Tinubu àtàwọn tó ti kúrò ń bẹ̀, gbogbo wọn ní àwọn opposition tó wà ń bẹ̀, gbogbo wọn ní àti ìwà amọ̀ta ló máa bá wa ṣe. Àwọn ruling party tó wà ń bẹ̀, wọ́n ṣe dáadáa. Ebi ń paráàlú kékeré tiẹ̀ nìyẹn. Ẹ̀rí pé tí ebi bá pààyàn, ìyẹn lè struggle kó máa mú gàrí. Tí wọ́n bá sá ti jí gbé kan pa, wọ́n ń pààyàn. Àwọn èèyàn dẹ̀ tún ṣe fídíò pé ẹ ṣàánú wa, ẹ má jẹ́ kán pa wá. Ṣé bí tíjọba bá lè gbà wọ́n lẹ̀, kíjọba dẹ̀ bá wọn sanwó ransom kán dẹ̀ tú wọ́n lẹ̀.
Nínú Nàìjíríà, Nínú Nàìjíríà kan náà tá a wà, tó bá jẹ́ Tó bá jẹ́ ìbò náà fẹ́ di, ẹ kó sójà jáde.
Ìjọba náà dẹ̀ ń rí o. Ẹ nínú ìlú. Ẹ wojọ́ tí wọ́n ti ṣe kílẹ̀ ní wọ́n ṣe ǹtẹ́ máa ń pọ̀ tó máa ń kóra wọn jọ.
Rally.
Tó ń ṣe rally yẹn, ẹ ní gbọ́ pé wọ́n jí eṣinṣin gbé. Ẹ wá ní gbó lóòótọ́, ẹ wá ní sọ pé governor máa ń pa àwọn president máa ń pa ẹ lóòótọ́.
Alájẹ, ẹ jẹ́ àwọn tó ṣẹlẹ̀ l'Ógbómọ̀ṣọ́. Kò sẹ́ni tó wo fídíò yẹn àbí tó gbọ́ ní oṣù kan tó ṣẹlẹ̀ l'Ógbómọ̀ṣọ́ pé wọ́n ti já àwọn ọmọ iléèwé gbé, wọ́n gbé principal, wọ́n kó teacher. Mo sọ ọ̀kan lẹ́ẹ̀kan, Alájẹ, màá tún sọ, tó bá jẹ́ pé first born Mákì Ṣèyí Mákindé, torí gbogbo àwọn ọmọ tí wọ́n London, Amẹ́ríkà náà wà, ibi táwọn ọ̀dọ́ tá àti ní tá àti mọ̀ tá a mọ̀ tá à ń ṣe lórílẹ̀‐èdè Nàìjíríà nìyẹn. Àwọn ọ̀dọ́ orílẹ̀‐èdè Nàìjíríà máa ń ṣe bẹ́ẹ̀ pàwọn àlámọ̀wé tán, àmọ́ kàtàn, àmọ́ social media lò, ṣùgbọ́n à ń lo social media wa in a wrong way, à lò síbi tó dáa. Nìyá ṣe ń jẹ wá lórílẹ̀‐èdè Nàìjíríà. Ìyá yẹn á dẹ̀ continue máa jẹ wá tá a bá ń ṣe báyìí lọ. Alájì, kì í ṣe pé àfi tó tá a tó mọ tá à ń ṣe. Alájì, látìgbà tí ọ̀rọ̀ yìí ti ṣẹlẹ̀, tí n tó ṣẹlẹ̀ ní Ògbómọ̀ṣọ́, irú VDM jáde, ó tiẹ̀ made mention Ṣèyí Mákindé. Ẹ já wo address Ṣèyí Mákindé lórí ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ yìí. Ṣèyí Mákindé jókòó confidently pẹ̀lú fọkànbalẹ̀, àwọn ìjọba máa mọ nǹkan táwọn máa ṣe sí i. Ìta mọ́ ń padà gbọ́ náà nìyẹn. Aláàjì, Goodluck Jonathan láyé àwọn Chibok, ìjọba máa mọ nǹkan táwọn máa ṣe sí i. Ìjọba ò tí ì ṣe kankan dì sí i.
Àwọn a kì í gbọ́ jù bẹ́ẹ̀ lọ.
Àwọn ọmọ tó lọ mọ́ ń gbà yé Chibok, bóyá ọmọ kú, bóyá ọmọ nù ni wọn àmọ́ mọ́. Ẹ̀wẹ̀ tó tún ṣẹlẹ̀ báyìí, Alhaji, ńgbà tí incident yẹn ṣẹlẹ̀, tí news yẹn break jáde, first video tó ká kọ́ rí ni pé Governor Ṣèyí Mákindé àtàwọn ẹni tó rájẹ wọ́n lọ síbi tí nǹkan ti ṣẹlẹ̀.
Lẹ́yìn tó ṣẹlẹ̀ tán àbí?
Lẹ́yìn tó ṣẹlẹ̀ tán, inú ọ́fíìsì lẹ ti ń give address.
Ó tiẹ̀ dà kí wọ́n padà lọ.
Yeah, ṣe Alhaji, inú ọ́fíìsì lẹ ti ń give address.
Wọ́n padà débẹ̀.
Tó bá jẹ́ first born wọn ní nǹkan ló wà lára ohun tí nǹkan ṣẹlẹ̀ sí.
Ebi wa.
Ṣé irú address tí gómìnà máa give nìyẹn?
Rárá, ó máa sọ lára wọn pé kinní ó ń dùn wọn, kinní yẹn dẹ̀ máa jó wọn lára ju bẹ́ẹ̀ yẹn lọ.
Ẹ wúrú address tán give, Alhaji. Gbogbo ìròyìn tá à ń gbọ́ pé wọ́n ti rí àwọn afurasí kan, wọ́n ṣe gbọ́, wọn ṣe, Alhaji, ìta máa padà gbọ́mọ náà láti gbọ́ yẹn.
Asọ̀dún tí ẹ ní gbogbo yẹn jàre.
Ìta máa padà gbọ́mọ òun láti gbọ́ yẹn.
Ṣùgbọ́n nǹkan tá a fẹ́ jẹ́ kẹ́yìn yìí ó mọ̀ ni pé ní tẹ́ fẹ́ sọ pẹ̀lú ọ̀rọ̀ tẹ́ ní VDM sọ yẹn, ẹni ó sọ pé Tinubu mọ̀ ń pa ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Statement tí ẹ fẹ́ sọ lórí ọ̀rọ̀ tiẹ̀ ni pé kì í ṣe Tinubu nìkan ló yẹ kó dákọ.
Tinubu nìkan kọ́ ló yẹ kó dárúkọ, gbogbo àwọn olóṣèlú ni.
Ṣùgbọ́n wọn à gbọ́dọ̀ yọrùkọ tiẹ̀ náà kúrò bẹ́ẹ̀.
Èyí ò mí pé tó o bá ní favourite tiẹ̀ pé Tinubu ni ò dá, Tinubu ni ò dá. Ṣé Tinubu ló bà Nàìjíríà jẹ́ ni?
No, tí mò ń sọ ni pé ṣé ẹ mọ̀ pé kò lè yọ ọkọ̀ Tinubu náà kúrò ńbẹ̀?
Ìdá sọ náà ni, Alhaji, ṣùgbọ́n wọ́n á dúró ní pé Tinubu ṣé bọ́yọ̀ State nìkan ti ṣẹlẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Kí ló dé tó kọ́kọ́ dárúkọ Ṣèyí Mákindé?
Kó dẹ̀ fi ààrẹ lé lórí.
Kó dẹ̀ fààrẹ lé lórí.
President mọ̀ ń pa ẹ̀, governor state yẹn.
Kó dẹ̀ fẹ́ wọn position lé lórí pé ẹ̀yin tẹ́ lọ́ọ́ ra fọ́ọ̀mù kiri, ṣọ̀rọ̀ fọ́ọ̀mù ló kán báyìí ni àbí gbogbo èyí olóṣèlú?
Tẹ́ wà bẹ́ẹ̀, tẹ́ wà bẹ́ẹ̀ lọ́wọ́lọ́wọ́.
tẹ́ wà bẹ́ẹ̀ lọ́wọ́ báyìí, ẹ wá bá ṣe dópin sí ọ̀rọ̀ ìjínigbé àti gbogbo tó ń ṣẹlẹ̀ Nàìjíríà.
Ọ̀rọ̀ Nàìjíríà lágbára o.
Mo ṣe láwọn youth tó wá ní social media Nàìjíríà, tẹ́ ẹ̀ lo social media yín, ẹ̀ ń lò in the wrong places, ẹ̀ lò dáadáa.
Ọ̀rọ̀ Nàìjíríà lágbára o, ọ̀rọ̀ Nàìjíríà ní agbára.
Wọ́n lò dáadáa.
Àti ní olóṣèlú gidi rárá.
Ṣerú Gumi ló yẹ kó máa jáde máa sọ pé kí US má dá sí ọ̀rọ̀ terrorist orílẹ̀-èdè Nàìjíríà?
Ẹ táwa ni kò dá sí o, kàn fi wọn kàn máa wòye kẹ́ máa
Irú ọ̀rọ̀ tí Gumi sọ yẹn, kí ló yẹ kí ìjọba orílẹ̀-èdè Nàìjíríà ṣe?
Ó yẹ kán invite Gumi kan gbé kẹ́tì ọkọ̀ gbé tìmọ́lé.
Fọ́rọ̀ tó sọ yẹn.
Bọ́n ṣe gbé El-Rufai tán tìmọ́lé tán grant and bail lónìí. Ó yẹ kán gbé Gumi kan tìmọ́lé. Alhaji, ó dijọ́ táwọn ọ̀dọ́ orílẹ̀-èdè Nàìjíríà máa sọ̀rọ̀ yìí, Alhaji, máa dẹ̀ máa sọ. Ó dijọ́ tá a bá tó dẹ́kun ká máa fi social media bà orílẹ̀-èdè wa jẹ́. Ọ̀nà tá a lè fi lo social media pọ̀. Ẹ jẹ́ ká fi social media báwọn olóṣèlú wa wí.
Gbogbo wọn dẹ̀ ni.
Ẹ jẹ́ ká mọ̀ ìpè gbogbo ẹ tẹ́ ẹ pẹ́ ẹnu olóṣèlú tẹ́ ẹ ń jáde, kò sí ààyè fún yín àfi tẹ́ bá tó dẹ́kun insecurity Nàìjíríà. Tó dáwọn tó ń pa ẹ náà ni wọ́n fẹ́ wá dìbò fún yín.
Ẹ ń ṣe rally, wọn jíyàn gbé.
Ṣùgbọ́n tó ń kálukú bá ti ń sọ ẹ pé Tinubu ni, Tinubu kọ́, Òbí lè ẹ Òbí ló máa lọ.
Even Ẹ wo, ṣé tiẹ̀ rí, even gan, àwọn èèyàn tó ń ṣe mistake kan, ẹni tó bá ń bú Peter Obi nìkan àtún lè kàkún mistake.
a sì ń tanra wá jẹ ní.
Bẹ́ẹ̀ bá ti bú Peter Obi tán, ẹ bú Tinubu pẹ̀lú ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ọkọ̀ ìwé Buhari ti kú, káyọ̀ òun kúrò. Gbogbo àwọn past, àwọn tó jẹ́ former president, ẹ kó wọn tí àtolóṣèlú tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ sìn àtàwọn tó láwọn ń bọ̀, gbogbo wọn ká kó wọn báyìí pé nǹkan kan náà gbogbo wọn ẹ, torí ìpànìyàn yẹn, àwọn kan ló ṣàmì àwọn tó ń.
Ọ̀pọ̀lọpọ̀ gómìnà ò ní ṣe dáadáa, wọ́n á ti máa lé senate.
Èyí náà gbọ́ ọ̀rọ̀ Ṣèyí Mákindé.
Wọ́n ti lé president.
President.
Ẹ̀ẹ́dẹ̀ ṣèlú dáadáa ńgbà tẹ́ ẹ̀ ṣèlú gan, tẹ́ ẹ̀ ṣèlú ńgbà tẹ́ wà ń governor.
Kinní kan ló yẹ kó jẹ́ ìbànújẹ́ ọkàn fún Ṣèyí Mákindé, òun náà ni pé jọ́ kejì tó declare kó fẹ́ ṣe president níṣẹ̀lẹ̀ yẹn
ní ìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀. Gbogbo ọ̀rọ̀ mi, Alájí, orí àwọ̀ ọ̀dọ́ lèmi mọ insinuate lé o. Gbogbo àwọn tó ń rúlu wa tá à ń rí i, wọ́n ti dàgbà o.
Àwọn ti dàgbà ń tiwọn.
Wọ́n ti mọ ibi táwọn ń lọ o. Àwọn ti bá future àwọn ọmọ wọn sílẹ̀. Tá a bá fẹ́, tá a bá kọ̀.
Ẹ lè rí ọmọ governor, former governor kankan kó tó tó sì mọ́ láyé.
Kó tó sì mọ́ láyé ẹ, kò sí gbogbo wọn Nàìjíríà. Gbogbo wọn ti ra future ọmọ wọn sílẹ̀. Gbogbo ibi tó yẹ kí àwọn ọmọ tó wá kàwé kí wọ́n dé, kí wọ́n jókòó lọ́fíìsì, àwọn ti fowó ra future ọmọ tàwọn sílẹ̀, kó wà bẹ́ẹ̀. Kí ló dé táwọn ọ̀dọ́ tí àlè lo social media wa dáadáa? Kí ló dé tá a máa ń fi social media wa tẹ́, tá a máa fi ń ba orílẹ̀-èdè Nàìjíríà jẹ́? Tábọ́jáde tá à ń sọ pé ṣáwọn ìjọba wa ṣe dáadáa ni orílẹ̀-èdè mi àti ẹ náà ni.
Ìjọba ò ṣe dáadáa.
Alájẹmújà gbàgbé, ẹ wo statement táwọn South Africa ń lò. Àwa Nàìjíríà ọpọlọwọ òde bẹ́ẹ̀ ni o. Go back to your country and fix your country tí wọ́n ń sọ. Ìta ń gbé jáde lórí social media, òun náà fi ń reply wa. Slogan wọn South Africa nìyẹn. Kí ló ń ta wọ́n jáde tá a bú South Africa? Mo sọ ní bẹ̀rẹ̀ pé tí South Africa tá máa ń lé Nàìjíríà, tá ń ba nǹkan wa jẹ́ ń bẹ̀, inú tèmi ń dùn sí torí pé àwa là ń fà á.
Àwọn ìlú kéékèèké tí ò tó wa.
Bá a ṣe ń gbégbá wa.
Olórí ò dáa. Àwọn president wo ò ṣe dáadáa, àwọn rep ò ṣe dáadáa, àwọn senator ò ṣe dáadáa, àwọn opposition gan ò ṣe dáadáa.
À ń gbọ́ bó À ń gbọ́ bó ṣe ń sọ South Africa pé South Africa máa ń pa àwọn èèyàn, wọn ń para wọn.
Gbogbo wọn.
Ẹjọ́ ọjọ́ òlọ́mọ South Africa kan jáde lórí social media tó fẹnu báyìí orílẹ̀-èdè jẹ́?
No, ṣé tiẹ̀ wá rí, mo ṣe wá observe kínní kan, àṣé kò ń ṣe South Africa nìkan, àtàwọn ìlú tó ṣẹ́kù. Àṣọ ti wà ní òfin tiwọn pé ẹnikẹ́ni tí ó bá gbé news burúkú jáde nípa ìlú wọn náà arrest wọn.
Ó ti wà ní Ghana tipẹ́.
Wọn ló sì ń lẹ̀ wọn ni.
Ó wà ní Ghana, ó wà ní Rwanda, ó wà everywhere.
Wọ́n ní so ẹ̀ ń bá ti jẹ́ pé ó lo social media platform ẹ̀ fún negative things nípa ìlú yẹn, wọ́n náà ń gbé wọn ni.
So wọn tí South Africa bá ń jáde sọ fún àwọn Nàìjíríà pé go back to your country and fix your country, kí ló tẹ wá ń bá wọn jà? Ebi bẹ́ẹ̀ ṣe pé gbá yín ni.
So ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ wa, ìta ń try láti sọ òun ni pé tí a bá sọ pé tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí ní Nàìjíríà dùn mọ́ èèyàn nínú, à ń parọ́ ni. Ẹ dẹ̀ rí i pé bí Tinubu ṣe wà ń bẹ̀ yẹn, tí ọ̀rọ̀ ètò ààbò tó mẹ́hẹ, ìbànújẹ́ ló yẹ kó jẹ́ fún Tinubu gan pé àwọn wà lórí oyè, wọ́n ń pànìyàn, wọ́n ń jí ní gbé. Bí ó ṣe wá jẹ́ pé Tinubu ò ṣe dáadáa yẹn, èèwọ̀ ni fún wa láti wá jẹ́ pé ká máa yọ àwọn governor state kọ̀ọ̀kan kúrò. Bẹ́ẹ̀ bá ti mú Tinubu tán, gbogbo governor state kọ̀ọ̀kan, ẹ kó wọn pẹ̀lú ẹ̀. Opposition tí ó ń sọ̀rọ̀ pé wọn náà fẹ́ ṣe, ẹ dà wọ́n papọ̀ pé gbogbo ẹ̀yin politician Nàìjíríà o, èèyàn burúkú ni gbogbo yín.
Gbogbo àwọn senate senators, kí lẹ̀ ń ṣe ń bẹ̀?
Àtẹ̀yìn tẹ̀ wá Àtẹ̀yìn rep.
Ẹ̀yin rep, kí náà ń ṣe ń bẹ̀?
Kódà tó fi lórí state honourable. Bẹ́ẹ̀ bá ṣe wá bú Tinubu tán, ẹ kó àwọn governor, ẹ bú wọn papọ̀, opposition, ẹ kó wọn papọ̀.
Àwa lè sọ lọ́la ò bọ́yọ́ lọ́ lè fún wa lé èèyàn tuntun míì tó máa tó lu yẹn ṣe. Àmọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí, àtàwọn tó wà ń bẹ̀, torí pé ṣe ara àwọn tó ń bọ̀, ibi tí wọ́n wà lóòótọ́ ni pé ó yẹ ká ti rí ẹnìkan ta ni ìbànújẹ́ ló jẹ́ fóun póun tó ń contest ìlú tó ti ń jìyàn gbé. Kí ni ìwúrí àwọn ní tó máa ń dùn mí ni pé ẹnìkan kan wọn wà ní sọ̀rọ̀ lọ síbi pé wọ́n jìyàn gbé.
Ìwúrí wọn kọ́ ni pé wọ́n fẹ́ ṣe ètò ìlú lé wa lórí ipò yẹn ni ìwúrí wọn àtowó tí wọ́n ń kó jẹ.
Àwọn tó wà lórí oyè, bọ́n bá jiyàn gbé lónìí, ntẹ́ gbọ́ ni pé Tinubu ti lọ sí France lọ́la. Ntẹ́ ní ìsọ̀wọ́ àrùn Rwanda bá ṣe ń sọ̀rọ̀, òun ti ṣí ló ń tiẹ̀. Àwọn opposition, àwọn campaign kiri.
Wọ́n ti dé.
Wọ́n ti dé.
Wọ́n ti dé.
Ẹ mọ̀, ẹ wo president Ghana yìí, ká fi òun ṣe àpẹẹrẹ. Ẹ rí i pé tí any incident burúkú bá ṣẹlẹ̀ níbì kan, President máa fò níbẹ̀.
àkọ́kọ́ débẹ̀.
Kò tí ì síbi tí nǹkan burúkú bá, nǹkan dáadáa, bí ẹ bá ti ń rẹ́rìn, wọ́n máa rò pé inú yín dùn ní, ẹ máa rẹ́rìn lọ. President lè mọ yọjú sí yín bẹ̀yẹn. But president Ghana, President John Dramani Mahama, tó bá rí i pé ìṣẹ̀lẹ̀ aburú kan ṣẹlẹ̀ níbì kan, kó jẹ́ nú ọjà, kó jẹ́ school, kó jẹ́ ní wíẹ̀, president àti land síbẹ̀.
Mahama.
Bí ààrẹ wa ṣe dé, ibò ẹ̀kan náà fò lọ síbẹ̀. Àwọn opposition tán náà fẹ́ ṣe president, Ṣé kò yẹ kán lọ síbẹ̀?
Ó yẹ kán lọ síbẹ̀.
Gbogbo yìí kàn ṣe rán dandan. Àwọn tí ń bẹ́ ń bẹ̀, bí wọ́n á ṣe ṣẹlẹ̀ kejì Tinubu bá kiri, àwọn opposition wa, bí wọ́n á ṣe gbà lọ́wọ́ Tinubu láfi ní pé ká fún gbogbo wọn ní zero látòkè délé báyìí. Táwa ni yóò ẹ̀ẹ́dẹ̀ wa. Àwọn ọ̀dọ́ tẹ̀ ń sọ yẹn, ọ̀dọ́ ló lè gbára ẹ̀ lẹ̀, ọ̀dọ́ ò dẹ̀ ready.
Aláàjì, tí mo ń sọ ni àwọn ọ̀dọ́ àrẹ́dì láti gbára wa lẹ̀ láti ọdún díẹ̀ sẹ́yìn.
Ọ̀dọ́ ò ready.
A máa ń ṣe bẹ́ẹ̀ tó mọ̀wé tán, Ọlọ́run gbà lájí àmọ́ kankan. A máa ń ṣe bẹ́ẹ̀ tó gbọ́n tán, àwa alábọ̀ social media lò á lò síbi tó dáa, àmọ́ social media lò.
Tíjọba bá dẹ̀ tọ́dọ̀ bá yarí, ẹ̀rù máa ń ba ìjọba.
Social media wa àfi ń bàlù jẹ́. Ìlú tá à ń bàjẹ́ kò ká wọn tó ń rúlu wa. Àwa là ń bára wa jẹ́.
Ṣe ẹ̀gbọ́n tó ń
Àwọn wà lórí ipò táwọn bá dé orílẹ̀-èdè bí wọ́n ń pọ́n wọn lé.
Wọ́n sì ti ní gbogbo tán fẹ́ ní.
Lórí ipò tán wà, wọ́n ń pọ́n wọn lé, ṣùgbọ́n àwa táwọn fi social media ba ìlú ara wa jẹ́, àwa là níṣòro tá a bá ń travel lọ sí other countries tá a bá mọ̀. Àwa ní.
Ìbànújẹ́ ni kíní yẹn jẹ́.
Ok. Alájì òye ẹja wò báwo ọ̀dọ́ bá ṣe ń fi social media tá a sọ pé Tinubu ò da, Nàìjíríà ò da, Tinubu ò da, wọ́n ti bà Nàìjíríà jẹ́. Alájì, country wọn Tinubu dé ní tí wọ́n lè padà pé ẹ padà sílùú ẹ̀, wọ́n nílùú ẹ̀ ò da.
Ẹ mọ̀ pé diplomat làwọn.
Diploma, yes, wọ́n á wé kọ́mẹ̀ dáadáa, ṣùgbọ́n wọn táwọn lọ social media tá a fi ń borílẹ̀-èdè wa jẹ́, tá a bá dé South Africa, wọ́n á lé wa bí ẹran ni.
Kì í dé sáwọn aláṣẹ.
Àwọn àdẹ́kọ́lá ṣe wọ́n á lé wa bí ẹran, ṣùgbọ́n torí pé à ń fi péjì wa àfi ń bẹnu àtẹ́lu orílẹ̀-èdè wa ni. Kò síbi tí ṣe ò sí, Alájì.
Kò tiẹ̀ síbi tí ò sí, kò sí. Ah, ebi kan ló ṣẹlẹ̀ ní ìjọ kan níbi tí wọ́n láwọn journalist kan ní Amẹ́ríkà tí wọ́n ní wọ́n organize dinner kan fún àwọn oníròyìn tí Trump wà ńbẹ̀, Tọkùnrin kan já wọlé tó yìnbọn wọlé tí wọ́n sáré mú.
Trump wà ńbẹ̀. Tó yìnbọn.
Ṣebí kan tó bá gbà láàyè, ẹ mọ iye èèyàn tó máa pa ni.
Social media mélòó ló gbé jáde, Alájì? Alájì, UST ẹ̀ jìnnà, ọ̀sẹ̀ bíi 2 díẹ̀ sẹ́yìn ní Ghana bí ara àwọn ọlọ́pàá wọn ní Ghana tó ń wọ uniform ọlọ́pàá, Alájì, ọlọ́pàá tí lọ máa ń raid mobile money vendor tipẹ́ pẹ̀lú bọn. Ọlọ́pàá ní orílẹ̀-èdè Ghana ó ti lọ ń rè kìí ṣẹ́kan kìí ṣẹ́kan kìí ṣẹ́kan Tó dẹ̀ ń pa wọ́n.
Ọlọ́pàá.
Bẹ́ẹ̀ ni, CCTV camera ló gbé ọlọ́pàá ọ̀tá àṣírí ẹ̀ tú. Kí mo fẹ́ fà jáde, Alájì, orí Joy News nìkan mo ti rí, orí social media tí mo ti rí náà, orí Joy News page àtàwọn news page wọn mo ti rí lórí social media. Aláàjì, tó bá jẹ́ Nàìjíríà ní ọlọ́pàá ti lọ raid tó gba owó, gbogbo aláàmọ̀ ṣí ẹ̀ lórí social media, láàmọ̀ pariwo kiri, ọlọ́pàá Nàìjíríà tó ó ti lọ jí owó èèyàn gbà o, ìgbà kan àwo kan, gbogbo aláti di newscaster.
Kí wàá jẹ́ ká mọ àwọn tó jẹ́ original gan wọn.
Gbogbo wa Nàìjíríà láti di press media, láti di newscaster.
Kódà kò jẹ́ kí iṣẹ́ yẹn jọjú Nàìjíríà mọ́.
Ṣùgbọ́n àwọn ọlọ́pàá Raid ní Ghana, wọ́n ń gba owó àwọn èèyàn tí station wọn nìkan ló gbé jáde. Kò sí social media handler ní Ghana tó gbé news yẹn jáde. This same àwọn Ghana náà ló máa jáde láti máa bẹnu àtẹ́lù Nàìjíríà. Alájì, tó wá fọ́ níjọ ẹ̀ tí nǹkan kan bá ti wá ṣẹlẹ̀ ní Ghana tó jẹ́ nǹkan aburú, àwọn Ghana wá jáde wá sọ wípé ṣe bẹ́ẹ̀ yìí Nàìjíríà náà lè wá lu àtẹ́ ẹ̀kọ́ àwọn ọmọ wa. Wọ́n ṣe ní sọ bẹ́ẹ̀.
Wọ́n á tó yí síbẹ̀ yẹn.
Wọ́n á ní ṣe bẹ́ẹ̀ lè kọ́ àwọn ọmọ wa. Ṣe bí Ghana náà la wà tí military man uniform Tó wá girlfriend ẹ̀ lọ sinimá, Aláàjì, tán dẹ̀ sọ, tán dẹ̀ lé, tán dẹ̀ pa síbẹ̀. Social media news mélòó ló gbé? Kò sí. Ṣùgbọ́n Nàìjíríà, tí nǹkan kékeré bá ti ṣẹlẹ̀ báyìí pẹ̀lú ọlọ́pàá, mi ò sọ bọ́ọ̀tù ọlọ́pàá ṣe tó dáa o, ṣùgbọ́n mo jẹ́ ká máa fi social media wa ba orílẹ̀-èdè wa jẹ́ mọ́.
Káwọn tó dẹ̀ wà lórí ipò náà kàn ṣe nǹkan tó dáa. Ó wá dàbí pé aráàlú ò dá.
Aláàjì, àwọn tó wà lórí ipò wọn lè ṣe tó dáa o. Báwọn eléyìí bá kú òun bẹ́ẹ̀, táwọn Àtìkú bá wọlé, táwọn bá wọlé, nǹkan kan náà wọ́n ó ṣe.
Àní tó ń dùn mí gan. Ẹ wò ó.
Fry pan to fire là ń lo, Aláàjì.
Ẹ wò ó.
Àwa ọ̀dọ́ la lè gbára wa lẹ̀. Ọ̀dọ́ tàbí lè gbára wa lẹ̀, ọ̀nà tó kéré ní, Aláàjì o.
Àpẹẹrẹ ọ̀rọ̀ tẹ́ ẹ sọ gbà
Ẹ jẹ́ kí gbogbo wa jáde pé kò sí ìbò.
Ẹ fẹ́ni kankan.
Kò sí ìbò fẹ́ni kankan tí ó bá sí ètò ààbò òlu. Kò sí ìbò.
Eléyìí sọ̀rọ̀ pé Peter Obi mo tẹ̀lé, Tinubu mo tẹ̀lé, àti Tinubu àti Peter àtàtìkù àti anybody, gbogbo yẹn kú mbẹ́.
Ẹ kò sí ìbò tí ó bá ti sí Ṣùgbọ́n Aláàjì, ṣáwọ̀ ọ̀dọ́ lè ṣe?
ọ̀rọ̀ ètò ààbò yẹn àmọ́. Ah, ìyẹn ni wàhálà tó wà ń bẹ̀.
Àní ṣe. Àwọn ọ̀dọ́ kò gbàbọ̀dẹ̀, á lọ máa gbowó, àní ṣe. So ìgbà wo lórílẹ̀‐èdè Nàìjíríà tó fẹ́ dáa? Ọwọ́ wa ló kù sí, kì í ṣe àwọn tó wà ń bẹ́ tó ń rúlu wa o.
Ah, kódà ẹ wo ọ̀rọ̀ lu náà, ọ̀rọ̀ lu yẹn lágbára, ọ̀rọ̀ lu yẹn lágbára. Ẹ jẹ́ àgbọ̀pọ̀ lówó wa kásẹ̀ mi mú díẹ̀. Tá a bá ní a sọ̀rọ̀ ọ̀dọ́ lẹ́nìí látẹ̀ní dọ̀là, ọ̀pọ̀lọpọ̀ àwọn orílẹ̀-èdè tó jẹ́ pé wọ́n ti gbára wọn lẹ̀, ǹjẹ́ ẹ mọ̀ pé àwọn ọ̀dọ́ yarí tán ni? Ọ̀dọ́ ló yarí tán tíjọba rí pé ẹ sọ́dọ̀ ló bínú báyìí. Ah, tá a bá ní a lọ kojú wọn, ọ̀dọ́ wọ́n fa ohun tó ń ya ni. Ṣùgbọ́n ibi tó bá ti nísìn, tẹ bá rí ọ̀dọ́ 1,000 tí wọ́n ti plan pé ẹja lọ yarí fáwọn ìjọba, ẹ ti rí bíi 500 nínú wọn.
Aláàjì, tẹ bá wí tán, wọn wá ní ẹ ṣé ààrẹ tó ṣẹlẹ̀ ní EndSARS àjà ṣáàtìgbà EndSARS, ṣé wọn pa àwọn èèyàn?
Ah, in fact, ẹ wo, ẹja dókè lọ́hùn, ẹja dókè lọ́hùn.
Ẹ̀yin èèyàn, ẹ wá o, ẹ bá wa mú jójó, ẹ bá wa mú jójó o, ẹ bá wa yọ̀ ṣẹ̀ṣẹ̀, ẹ bá wa yọ̀ ṣẹ̀ṣẹ̀, ẹ bá wa gbèrín ayọ̀.
Ìbí bàbá ní amúni ọ̀la là á mú ẹnìkan ìpè kò rùn ọmọ yọ. Iléeṣẹ́ QH Radio ló ń ṣe bẹ̀bẹ̀ lọ́dún yìí o. Two in one celebration. Àjọ̀dún ọdún karùn-ún tá a ti dá QH Radio sílẹ̀ pẹ̀lú Yorùbá Image International Award 2026. Gbogbo ẹ̀yin ọ̀tọ̀kùlú ìlú là ń pè láti wá bá wa ṣàjọyọ̀ ọdún karùn-ún tá a ti dá QH Radio sílẹ̀ pẹ̀lú fífi àmì ẹ̀yẹ Yorùbá International Award dá àwọn èèyàn kànrìnkànrìn jàǹkànjàǹkàn lọ́lá lọ́jọ́ náà. Ó ti máa loud jù. All in white party. Jákèjádò àgbáláyé làwọn èèyàn jàǹkànjàǹkàn ti ń bọ̀ wá sórílẹ̀-èdè Ghana láti wá bá Alhaji Quadri Hamzat ṣe àjọyọ̀ lọ́jọ́ kẹta oṣù kẹwàá ọdún 2026 tá a wà yìí. Ó máa milẹ̀ tìtì. Bẹ́ẹ̀ ni Alhaji Taye Currency, ọ̀kanlọ́mọ nìbàdàn, ògo Ìbàdàn, bàbá Honourable lolórin wa lọ́jọ́ náà. Bẹ́ẹ̀ ti ṣe mọ̀, ó máa gbé wa débẹ̀ pẹ̀lú energy àti zigi.
Wèrè la fi ń wo wèrè.
Ẹ má gbàgbé o, ọjọ́ kẹta oṣù kẹwàá ọdún 2026 yìí ló máa wáyé ní Accra City Hotel tó wà ní Tudu. Aṣọ white ní gbogbo èèyàn máa wọ̀ lálẹ́ ọjọ́ náà nítorí pé all white party ni. Orin, ẹ̀fẹ̀, ijó, síá rẹpẹtẹ, gbogbo wa lajọ máa jayé rúnra lálẹ́ ọjọ́ náà, gbà bẹ́ẹ̀. Fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́, ẹ pè +233 554 151659, +233 554 151659. Two in one celebration. Ha ha! Ó máa milẹ̀ tìtì tìtì tìtì.
Wèrè la fi ń wo wèrè.
Ayé gbẹ̀ngbẹ̀.
Aláàjì.
Ẹ jẹ́ á lọ sọ́dọ̀ àwọn aráalé. Ẹ̀yin aráalé, ẹ jẹ́ á sójú òpó lẹ̀. Ẹ̀yin náà ẹ bá wa sọ díẹ̀ kọ́mọ́ dàbí pé bóyá wa nìkan là ń dá sọ. Àti ti pípadà bọ̀ sínú ọ̀rọ̀ ti justice fún Mohbad pẹ̀lú ìṣẹ̀lẹ̀ ti àwọn olóṣèlú wa Nàìjíríà, látòrí àwọn tó wà ń bẹ lọ́wọ́lọ́wọ́ débi débi pẹ̀lú gbogbo àwọn tó lóhun tó láwọn ń bọ̀. Ẹ jẹ́ á jọ fi ojú òkè, ẹ jẹ́ á jọ fi òye gbé, kájọ fi òye digest rẹ̀. Àti ṣe ojú òpó lẹ̀ o fún gbogbo ẹ̀yin aráalé. Ẹ jẹ́ àjọ kájọ gbé ọ̀rọ̀ náà, kájọ gbé yẹ̀wò, torí pé aṣọ ọ̀sọ́ tán, olúwa rẹ̀ ó sọ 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 sọ, á padà dákẹ́ kú mbẹ̀ ni nípa ọ̀rọ̀ àwọn olóṣèlú. Àti tá a bá ń sọ̀rọ̀ olóṣèlú, à ń sọ̀rọ̀ nípa àwọn olóṣèlú tó wà ń bẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí àti àwọn tí àwọn náà múra pé àwọn ń bọ̀ ń bẹ̀. Gbogbo wọn, nǹkan kan náà, ojú kan lọ̀rọ̀ wọn wà, ṣùgbọ́n ní ojú oníkálukú àti ní apá ọ̀dọ̀ tí oníkálukú, ojú tá a máa fi ń rí ọ̀rọ̀ yẹn gbà mí, ó máa ń yàtọ̀. Ìdí nìyẹn tí a fi sọ fún yín pé Àti ṣe ojú òpó lẹ̀ fẹ̀yìn ara lé látàrí pé kí ẹ bá wa dá sí i. Tó ayégbèǹgbè Nígbà tí à ń retí ìpè àwọn èèyàn inú àwọn tí àwọn ajínigbé ṣò nípínlẹ̀ Ọ̀yọ́, wọ́n ṣò ẹnìkan tí wọ́n pa, bọ́n ṣe pa wọ́n dẹ̀ fi sórí fídíò, wọ́n wá ní sample.
Alhaji. Wọ́n dùn lọ́rùn.
Imagine. Ah, àwọn ìjọba jọ́ kejì kí lẹ máa rí? Campaign.
Campaign Alhaji, wọ́n dùn lọ́rùn. Ẹni tó dúró Ẹni tó dùn lọ́rùn gan bí àtijọ́ àti bí nǹkan tó lè torí tíṣà ni.
Campaign. Ah, ẹ mọ tójú tíṣà wulẹ̀ rí.
Kátó àti pé wọ́n tún wà pa nípa àyà.
Ah, bàbá kan sọ̀rọ̀ kan, wọ́n ní tó máa ń dùn àwọn nípa ọ̀rọ̀ àwọn ajínigbé yẹn ni pé wọ́n lẹ́sẹ̀ kan táwọn ajínigbé, wọ́n lẹ́sẹ̀ kan tí wọ́n ṣe àwọn, wọ́n ní kò kọjá pé wọn kì í jí the right people gbé. Wọ́n ní tí wọ́n dùn àwọn nìyẹn. Mo ní ó kú bọ́ ṣe fẹ́ dọ́dọ̀ wọn. Wọ́n ní ṣé ká pọ̀ ọmọ governor kan ni wọ́n sọ tí wọ́n rí jáde gbé, tí wọ́n lọ ti state tó jí ọmọ governor míì gbé, tó gbé ọmọ bíi governor bíi mẹ́rin, tó sì pa gbogbo àwọn ọmọ yẹn. Wọ́n ní ṣé common sense wọn ò ní kò ní tají?
Àkókò pé Alhaji.
Wọ́n ní ṣùgbọ́n gbé pé àwọn tó ń lọ ń gbé àti kẹ́kọ̀ọ́ kan wọ́n ní.
Kò kàn wọ́n tẹ́ àti jẹ́ láàárọ̀ gan ó dọ́wọ́ lọ́hùn.
Àwọn tí ò rí jẹ náà ń gbé. Ẹ wọ́n nígbà bá béèrè ransom, àwọn tó máa rí ransom fún yín ẹ̀ ní jí ọmọ wọn gbé. Àwọn tí ò ní rówó fílẹ̀ lẹ́nu mọ́ jí ọmọ wọn gbé. Ẹ wo tíṣà yẹn, mo wo ẹni tí wọ́n pa yẹn, ah, ẹ mọ̀ pé kò jẹun wọnú. Àyè gbẹ̀ngbẹ̀ òun gangan fúnra ẹ̀, ẹ mọ̀ pé kò ró jẹjẹ. Wọ́n jí gbé, àwọn yòókù dúró ṣejú, àwọn yòókù náà fi ń dúnbò òun báyìí. Ah, wọ́n ń béèrè mílíọ̀nù tó pọ̀ lọ́wọ́ àwọn tíṣà. Ìbéèrè ibẹ̀ ni pé ta ni yóò bá wọn san? Olójà sọ pé tíjọba bá tiẹ̀ wá rí pé ọ̀rọ̀ ètò ààbò àwọn ò bá rí ṣe, wọn wá kúkú máa san bá wa san ransom fáwọn tí ẹ bá ti jí gbé. Ah, wàláhì, ẹ̀yin ìjọba tẹ̀ ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, àtẹ̀yìn tẹ̀ ń múra pé iná tó ń bọ̀, gbogbo yín pátápátá kákó yín sójú kan, Ọlọ́run ní fèrè fún yín torí pé ìkà ní gbogbo yín. Àwọn ruling party ṣe kọ́ńfẹ́kẹ́lẹ́ pé kí ni wọ́n yìí náà?
Wọ́n ṣe primary election lọ Saturday sí.
Àwọn ruling party wọ́n ṣe primary election, ẹ lọ jí wọn gbé ń bẹ̀.
Wọ́n jẹ́ ní kankan gbé o.
Àwọn opposition náà ń sáré campaign kiri, ẹ lọ jí wọn gbé.
Wọ́n jẹ́ ní kankan gbé.
Àwọn ẹni ẹlẹ́ni tó pé owó oṣù wọn bóyá lójú 70,000.
Wọ́n ṣe campaign ní Ìbàdàn pàṣẹ kan tíbẹ̀ kún o.
Ẹ Èèyàn kan báyìí wọ́n gbé àti ẹ̀gbọ́n pé káwọn tiẹ̀ dá tí wọ́n jíyàn gbé ń bẹ̀ yẹn pé àwọn tó wá wòran lásán náà wọ́n mọ̀ jí gbé.
Wọ́n jẹ́ ní kankan gbé bẹ́ẹ̀.
Àwọn tó fẹ́ dìbò yẹn bí ọmọ senator, senator tó fẹ́ dìbò, mínísítà tó ẹ̀ ṣe sọ wọn kẹ́ ẹ̀ jíyàn gbé.
Kẹ́ ẹ lọ jí wọn gbé.
Ibi ẹ̀ ti rówó gidi nìyẹn.
Lórí fídì tó ti ń dìbò.
Lórí fídì tó ti wà bẹ́ẹ̀ kẹ́ ẹ̀ jíyàn gbé ń bẹ̀. Ẹ má gbé àwọn èrò tó wá wòran tó náà kàn wá wòran tí wọ́n ní. Àwọn tó lè fún yín lówó gidi ẹ̀ rí wọn jí gbé. Ẹ wá wò ìjọ mi wà ní wọ́n lè ẹ wo ṣọ́ọ̀ṣì eruku Kwara àjọ kan báyìí.
Bẹ́ẹ̀ni. Ìyá arúgbó tó
Ìyá arúgbó tẹ pé
bóyá ẹ̀fọ́ kékeré ní arúgbó fẹ́ fi jẹ̀kọ́ nínú sàṣọ tó bá délé.
tí ó fi jẹ Kọ́ ẹ wo orú ìyá ayé gbẹgbẹ ẹ ẹlẹ́ẹ̀jí pásítọ̀ gbé, pásítọ̀ ti pé gbogbo owó ọrẹ tí ẹ bá san fún un bóyá lọ́wọ́ 10,000.
Òun gan kọ́ ló ní.
Nǹkan kan ní àṣìyèsí mọ́jà.
Pásítọ̀ ń gbowó oṣù ni. Pásítọ̀ ń gbowó oṣù ni.
Ẹ̀yin aráalé tó ọ̀rọ̀ rẹ o, lápá ọ̀dọ̀ yín, ojú wo lẹ́yìn náà fi rí i? Torí pé tá a bá sọ pé ọ̀rọ̀ tó wà lẹ́yìn kò sú ni, à ń parọ́ tanra wa jẹ ni. A ti ṣe ojú òpó lẹ́fẹ̀ẹ́ yìí tó bá yẹ pé ẹ fẹ́ láǹfààní láti bá wa dá sí. Ẹ jẹ́ àjọ gbé yẹ̀wò lápá ọ̀dọ̀ tí yín, báwo ló ṣe rí? A ti ṣe ojú òpó lẹ̀ fún gbogbo ẹ̀yin yẹn wa torí ariwo Nàìjíríà yìí, Nàìjíríà, Nàìjíríà, Nàìjíríà lójoojúmọ́. Tá a bá lẹ́nìkan wà tí yóò sùn, àfi ń parọ́ tara wa jẹ ni o. Ayé gbẹ̀ngbẹ̀, ìmọ̀ràn wo lẹ wá ní fún ọ̀dọ́? Ìmọ̀ràn wo lẹ ní fún?
Ìmọ̀ràn tẹ́bi náà fáwọn ọ̀dọ́, bóyá káwọn ọ̀dọ́ ká máa gbéra wa ṣépè lókù báyìí torí àmọ́ tá à ń ṣe.
Tọ́lá àti gbára wa mọ̀ràn títí títí.
Bóyá tá bá ń gbéra wa ṣépè, orí wo mọ̀ pé àmọ́ tá à ń ṣe àti mọ̀ tá à ń ṣe. Àwa ṣe rí gbogbo àwọn tẹ́lẹ̀ lórí social media, Alájì, àwọn VDM, gbogbo wọn tán sọ̀rọ̀, àwa ọ̀dọ́ gbogbo wọn, gbogbo àwa ọ̀dọ́ yẹn gan-an ní problem Nàìjíríà. Tá a bá gbọ́n tá a mọ̀rọ̀ sọ yẹn, àmọ́ kankan, àwa ní problem Nàìjíríà. Kí ló dé tí àṣà náà ọ̀rọ̀ wa wípé gbogbo àwọn tó wà àti present party o, Opposition party o, kò sí bò kankan lórílẹ̀‐èdè Nàìjíríà.
Bẹ́ẹ̀ni.
Káwọ̀ ọ̀dọ́ state kọ̀ọ̀kan ká jáde with one voice ipe tí o bá ti sún ètò ààbò ìlú, kò sí bó lórílẹ̀‐èdè Nàìjíríà.
Kò dẹ̀ yọ ẹnìkankan sílẹ̀.
Torí pé wọ́n lè mọ jíyàn gbé kálá lọ́lọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà, wọ́n lè mọ jíyàn gbé kálá ní president, a ní vice, a ní senate president.
Ah, ah.
Aláwọn
House of Rep, àwọn speaker wà ní state kọ̀ọ̀kan.
Kò sí ìbò tí o bá ti sún ètò ààbò ìlú. Tí gbogbo state bá jáde, gbogbo àwọn ọ̀dọ́ with one voice.
Wọ́n á lè mọ̀ pé wọ́n á lè mọ̀ wọ́n á lè mọ̀ pé ọ̀rọ̀ tó wà nílẹ̀ kò í ṣe fún, kì í sọ̀rọ̀ pé Tinubu nìkan, kì í sọ̀rọ̀ Peter Obi, kì í sọ̀rọ̀ Àtíkù.
Alhaji, wọ́n mọ̀ pé Gbogbo wọn ò ní nísinmi.
Gbogbo wọn ni ká mọ̀ ní sinmi.
Gbogbo wọn ní nísìnyí.
Ṣé ẹni fúnra ara wọn ni wọ́n mọ̀ pé àwọn kọ̀rọ̀ pé Tinubu ò ní mọ̀gbà tí wọ́n mọ̀ pé Peter, tí Peter mọ̀ pàtíkù, gbogbo mọ̀gbà tí wọ́n pèrè àwọn pé ẹ wá, ẹ yá jẹ́ kí gbogbo wa ìbáyà káyà kú mi, ẹ jẹ́ káwọn èèyàn tuntun mi kan lọ try torí ẹ ń bá yọjú síta.
Bẹ́ẹ̀ni. Ṣùgbọ́n Ṣáwọ̀ ọ̀dọ̀ ṣáà lè ṣe é.
Àmọ́ bí tẹ́ ẹ bá ti ń sọ yẹn lọ́wọ́, àwọn kóòtù ti yọ lọ sọ́dọ̀ Tinubu, àwọn kóòtù ti yọ lọ sọ́dọ̀ Àtíkù, àwọn kóòtù lọ́dọ̀ wọn á tún lọ ṣòfófó ọ̀rọ̀ tí a sọ lẹ́yìn.
Àwọn kò tí lọ́dọ̀ Peter Bẹ́ẹ̀ni.
Ayé gbẹ̀gbẹ̀ já máa lọ ní. Ó bá dabala kejì, á máa pàdé lórí ètò.
À ń bọ̀ àti ìlọ gbogbo ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ pátápátá.
À ní À ń bọ̀ lábala ẹlẹ́ẹ̀kejì lágbára Ọlọ́run.
Abala ẹlẹ́ẹ̀kejì, à ń padà bọ̀.
Ẹ ṣeun, ẹ kú kalẹ̀.
Eré eré kàbìtì.
Ẹ̀yin èèyàn, ẹ wá o, ẹ bá wa mú jójó, ẹ bá wa mú jójó o, ẹ bá wa yọ̀ ṣẹ̀ṣẹ̀, ẹ bá wa yọ̀ ṣẹ̀ṣẹ̀, ẹ bá wa gbèrín ayọ̀.
Ìbí bàbá ní amúni ọ̀la là á mú ẹnìkan ìpè kò rún ọmọ yọ. Iléeṣẹ́ QH Radio ló ń ṣe bẹ̀bẹ̀ lọ́dún yìí o. Two in one celebration. Àjọ̀dún ọdún karùn-ún tá a ti dá QH Radio sílẹ̀ pẹ̀lú Yorùbá Image International Award 2026. Gbogbo ẹ̀yin ọ̀tọ̀kùlú ìlú là ń pè láti wá bá wa ṣàjọyọ̀ ọdún karùn-ún tá a ti dá QH Radio sílẹ̀ pẹ̀lú fífi àmì ẹ̀yẹ Yorùbá International Award dá àwọn èèyàn kànrìnkànrìn jàǹkànjàǹkàn lọ́lá lọ́jọ́ náà. Ó ti máa loud jù. All in white party. Jákèjádò àgbáláyé làwọn èèyàn jàǹkànjàǹkàn ti ń bọ̀ wá sórílẹ̀-èdè Ghana láti wá bá Alhaji Quadri Hamzat ṣe àjọyọ̀ lọ́jọ́ 3 oṣù kẹwàá ọdún 2026 tá a wà yìí. Ó máa milẹ̀ tìtì. Bẹ́ẹ̀ ni Alhaji Taye Currency, ọ̀kanlọ́mọ nìbàdàn, ògo Ìbàdàn, bàbá Honourable lolórin wa lọ́jọ́ náà. Bẹ́ẹ̀ ti ṣe mọ̀, ó máa gbé wa débẹ̀ pẹ̀lú energy àti zigi.
Wèrè la fi ń wo wèrè.
Ẹ má gbàgbé o, ọjọ́ 3 oṣù kẹwàá ọdún 2026 yìí ló máa wáyé ní Accra City Hotel tó wà ní Tudu. Aṣọ white ní gbogbo èèyàn máa wọ̀ lálẹ́ ọjọ́ náà nítorí pé all white party ni. Orin, ẹ̀fẹ̀, ijó, síá rẹpẹtẹ, gbogbo wa lajọ máa jayé rúnra lálẹ́ ọjọ́ náà, gbà bẹ́ẹ̀. Fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́, ẹ pè +233 554 151659, +233 554 151659. Two in one celebration. Ha ha! Ó máa milẹ̀ tìtì tìtì tìtì.
Wèrè la fi ń wo wèrè.